Ṣe ní bínú, mo ṣe ní bínú, ṣe mo lágbára ẹ̀ ni, mo lágbára ẹ̀.
Agbára bíi ti báwo? Mi ì lo agbára kankan. Eh? Try láti understand nǹkan tí mò ń bẹ́ ẹ sọ. Mo ní kò wà advisable kó máa kó cash káàkiri ìgboro. Jẹ́ kí n ṣe transfer fún ẹ.
Mo ní mi ì fẹ́ transfer, cash ni mo fẹ́, cash.
Bọ́lájí, ó dàbẹ̀ ní pọ̀rọ̀ tí mò ń sọ òye ẹ̀. Ṣé orí kò ń ṣe pé mi ò fẹ́ fún ẹ ní owó ẹ̀? But for security purpose ni mo ṣe sọ pé okay, jẹ́ kí n ṣe transfer fún ẹ. Ó mọ̀, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nígboro tó jẹ́ pé èèyàn máa wà níbì kan títí wọ́n máa fi yọ owó mọ́ lápò, ẹni náà ò ní mọ̀. That's just it. Kí n kàn ṣe transfer fún ẹ. Gbogbo eléyìí tí màá fi ṣe transfer yẹn kò lè tó 5 minutes tówó yẹn máa fi wọnú account ẹ̀.
Ṣé ọmọ kékeré ni mi ní Rọ́lákẹ́? Tí wọ́n á kàn déédéé máa lọ títí wọ́n á dẹ̀ tọ́ bọ̀ mi lápò, wọ́n á yọ owó lápò mi láì lò bọ̀n. Tó bá ní fún mi ní kò sọ, tó bá ní fún mi ní kò sọ.
No, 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 no. Uh-uh, that's not it. Okay, is that what you want?
Owó la mọ̀ràn bí ní Ọ̀yọ́. Ó ti mọ ọdún mo fẹ́ náà, fún mi cash ni, cash.
Okay, okay. All right, no problem. I'm coming, I'll be back. My love, here's the money.
Ṣó pé?
Oh, trust me, money. Ó pé síbẹ̀, 300,000 yẹn.
Pọ̀ ní ọkàn ayé ilé wọn fi ń lò. Anyway, ṣe.
Ṣé inú ẹ̀ dẹ̀ ti dùn báyìí?
Ṣe.
Ah, okay, no problem. Jẹ́ kí n tètè máa lọ síbi tí mò ń lọ.
All right.
I'll call you.
Okay, no, my daddy.
Come on, go for me.
Yeah.
Abọ́lájí.
Ọba.
Ó sì dá ọ lójú pé ọwọ́ ìyàwó ẹ̀ fúnra lára ẹ̀ ń lé kó ìfún
Bẹ́ẹ̀ni, ó ló fẹ́ transfer mo ní rọ kó lọ kó wá kó fún mi cash. Ó dẹ̀ wọlé kó, mo dẹ̀ fọwọ́ ara mi gbà báyìí.
ẹ. Ńgbà tó wá gbé lé ọ lọ́wọ́ ni, yàtọ̀ sí àpamọ́ tó fi kó sí ni, ọwọ́ rẹ̀ ọ̀kan.
Pínrín, mo kàn wo báyìí mo dẹ̀ rí pé mi fọwọ́ kàn.
Iṣẹ́ ti ṣe ẹ̀rín kan múrin ni iṣẹ́ ti dáhùn. Torí pé kò dáa nígbà tí ìyàwó bá wà tó jẹ́ pé bọ́kọ bá fẹ́ gbà kẹ́kẹ́ báyìí, ọ̀dọ̀ ìyàwó ẹ̀ ní ó lọ. Bọ́kọ bá fẹ́ ra gbá, ìyàwó ní òfin lo àbùkù gbà ni. Kò bójúmu rárá. Kọ́wọ́ ọkọ ìyàwó kó jíjú tọkọ lọ, ó dòde. Àmọ́ fẹ́lẹ́ tó ṣe gudugbẹ ọjà bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọ lálàá olù.
Ṣé pé gbogbo ẹ máa dàrú fún? Ẹ wò, kí tiẹ̀ dàrú pátá, ó máa ní nǹkan kọ̀ọ̀kan mọ́. Jẹ́ kí màá di ọkùnrin gẹ́gẹ́ bí olórí ilé.
Pátápátá ọ̀rìn funfun ṣe oní ọ̀jẹ̀ rẹ̀. Pẹ̀lẹ́ lẹ́yìn tó ṣe yìí, wo gbogbo ohun tó ní pátápátá lójú ẹ̀mí ẹ̀ báyìí ni ó ti wọ mi. Gbogbo ohun tó fọwọ́ rẹ̀ kó jọ pátápátá báyìí yóò wọ̀kùn lójú ẹ̀mí ẹ̀, èmi mọ́ sọ bẹ́ẹ̀. Wo ó dà ń ṣe bẹbẹ débi wípé kó tó délé nísìn, ńgbà tó bá délé, igbe àjálù lọ́ba tí ó máa ké lọ́wọ́.
Bí ìfẹ́ wọn ni ẹ ṣe.
Ọlá àwọn onílẹ̀ àwọn tó tẹlẹ̀ igbó wo ó rí ó mọ̀ pé nǹkan bẹ̀. Èmi jáwé ni, èmi ewé gbogbo ògùn gbogbo ni ògùn tí ọba jẹ́ báyìí ewé ẹ̀ lókun kan. Dáadáa fún mi kí n rí jẹ́ òní gbàmí lọ́rẹ̀ kí n rí jẹ́ ẹ̀jẹ̀. Èmi gúdúgúdú bàbá tí ọ̀sẹ̀ mi gọ̀ǹgọ̀ jẹ́ bẹ́ẹ̀ ògùn tani ọ̀nà kájí ọmọ tí ọ̀gbọ́n láyé ẹ̀yin ìyá òun rèé o, òun rèé o.
Ẹ ṣe é gan ni ọ̀rọ̀ yìí mo lè máa lọ tèmi.
Àwọn máa lọ, wọ́n máa lọ. Òun rèé o, ẹ̀yin lẹ ní o, kí ni wọ́n máa jó ìyàwó ẹ̀ ni gbogbo ohun tó ní pátápátá kó máa dàrú lójú ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ, ó ti rí bẹ́ẹ̀.
Ṣé rí àfà, gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀. Ṣé rọ́kọ mi tẹ̀ ń wò yẹn, òun gangan ni ojú mi. Bẹ́yìn náà dẹ̀ ṣe mọ̀ Pé ojú lọ́ba ara. Kódà tí ò bá ń ṣe wípé ó lòdì sí òfin Ọlọ́run ọba ni, n bá sọ wípé ọkọ mi gangan lọ́lọ́run mi.
Ọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ sì sọnù ọ̀rọ̀ yín torọ́ lọ́n sọnù alukurani, ó ní ar-rijalu qawwamuna 'ala an-nisa'i, ó ní àwọn ọkọ yín o tí mo ní ká máa jẹ́ ọkọ lẹ́yìn lórí Ọlọ́run kan làwọn náà láàyè ibì kan. Ìyàtọ̀ kan wà ń bẹ̀ ni pé tó Ọlọ́run rèé o, ọkọ mi rèé ni. Ọ̀rọ̀ tẹ́ sọ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ fi tẹ̀lé tó sọ pé inna wa'adallahi haqqun, kò sí bọ́jẹ̀ wọn lè kéré tó nú ọ̀rọ̀ Ọlọ́run, kò sí kankan tí ó lọ láì ní í ṣe.
Ṣé wá rí nǹkan tó gbé mi wá bíbá ilé ni wípé ṣé irúkọ mi tẹ́ ń wò yẹn, ó kù díẹ̀ káàtó fún un. Ó dẹ̀ jẹ́ nǹkan tó máa ń jẹ́ ìbànújẹ́ fún mi ní gbogbo ìgbà. Nítorí pé kí ni, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀ rárá, kò dùn mọ́ mi nínú wípé ọwọ́ tèmi ó gbé pẹ́ẹ́lí ju tọkọ mi lọ. Wípé gbogbo ìgbà ni mo máa ń ṣe nǹkan fọ́kọ mi, èmi lèmi máa ń ṣe nǹkan fún, òun ò kì í lè ṣe fún mi. Kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé bọ́kọ ló lórí aya ni wọ́n wí? Òun lọ́lọ́run fi ṣadé lé mi lórí. Òun ló yẹ kó máa ṣe fún mi ní gbogbo ìgbà. Àmọ́ nǹkan tó dé ló ní ká wá wò ó. Ètò orí ẹ̀ lèmi ṣe wá bá yín. Pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi wọlé àdúrà àti ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kẹ́ bá mi ṣe àdúrà yẹn ní dáadáa, kẹ́ bá mi bẹ Ọlọ́run níbi tó ti ń gbọ́. Wípé kó jọ̀ọ́ kó bá mi gbé ọwọ́ ọkọ mi ga ju tèmi lọ. Mo fẹ́ kó jẹ́ pé òun ló máa máa ṣe fún mi jẹ. Mi ò fẹ́ kó jẹ́ pé èmi ni màá máa ṣe fún mọ́. Nítorí pé kò tọ́. Mo fẹ́ kí ọwọ́ ẹ̀ kó ga ju tèmi lọ.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira. Ẹ rí i pé mo gbé Ọlọ́run ọba tóbi. Ọ̀rọ̀ yín kàyéfì ló jẹ́ fún mi. Ọ̀nà tó gbà jẹ́ kàyéfì fún mi ni pé ẹ wọlé ti àfáà, ẹ wá ń sọ pé àfáà ẹ bá ń gbàdúrà fọ́kọ mi káyé ọkọ tèmi náà dà. Obìnrin ìdí rèé o, níbi tí obìnrin mi ò ti wá báwọn àáfàá pẹ̀tù ẹ bá ń ba tọkọ mi jẹ́. Allahu Akbar, Allahu Akbar. Tó sì já sí wípé wàlà ásírì nígbà tá a wà yìí, ìgbẹ̀yìn ayé la wà yìí, tó já sí pé àwọn obìnrin míì ní tí wọ́n máa lé, ní tí ò yẹ kán máa lé náà máa lé, àwọn èèyàn ó máa ṣe ní tó já sí pé ó lòdì sí òfin Ọlọ́run. Allahu Akbar. Ṣe rí àníyàn yín dà bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, òun náà ni ẹ máa ṣe o, torí kò wọ́pọ̀ ní obìnrin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa ṣe. Tẹ́ bá wá ń ṣe bẹ́ẹ̀ lọ, wàláì kò sí ní tẹ́ ẹ bẹ́ lọ́hùn fọkọ yín tí ò ní rí bẹ́ẹ̀. Èyí ń já kọ̀kọ́. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀? Ó ní pé ẹni kò dáa tó, kò tí ì kún tó. Ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ìyàmú Allahu man yasha wa yusbitu wa indahu ummul kitab. Tó bá wà wọ Ọlọ́run, a ní orí àpadà sídìí. Bó bá wà wọ Ọlọ́run, àwa ní ìdíhùn ní ó padà wá jẹ́ orí. Ọlọ́run ṣe kọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run ò sì fẹ́ yí padà. Kódà mo tún sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni kẹ́ ẹ máa ṣe lọ. Ẹ bá ń ṣe bẹ́ẹ̀, inú Ọlọ́run dùn sí, inú ànábì Muhammad dùn sí, kódà inú gbogbo àwọn ẹni Ọlọ́run wọ́n ti yọ́nú sí yín. Ẹ wo, àdúrà yín ti gbà, ẹ tẹ́wọ́ àdúrà. Allahu nuru samawati wal ardi mathali nurihi kamishkati fiha misbahu wal misbahu fi zujajati zujajatu kanna kawkabu durriyu yuqadu min shajarati mubarakati zaitunati la sharqiyya wala garbiyya yaqadu zaituha yudiu walau la tamsasu naru nuru ala nuri yadillu li nuri man yasha wa yadribu Allahu al-amthala linnas wallahu bikulli shay'in alim.
Ṣé dáadáa báwo wà ní ọkọ yín kọ́?
Ah, mami, ẹ wo mọ́mì, kò ṣe ẹrù kékeré ló wà ní bùtù àǹtí mi o, gbogbo owó ti ń ta mí. Bí mo ṣe gbé rice ni mò ń gbé wá ni mò ń gbé ṣu. Ah, àǹtí mi, God bless you.
Ọkọ mi Àjọkẹ́, ọmọ atọ́jú ìwọ náà lágbára Ọlọ́run.
Àmín.
Ara ń tà wá ń wí nìyẹn. Àwa náà sọ pé a lè pàgọ́ lọ́jọ́ kìíní àná. Ṣe báwa la wá ń kọ́lé alárinrin? Wọ́n ní kí ni mo bí? Wọ́n ní mi ò bọ́kùnrin. Wọ́n lẹ́ni tó bóbìnrin kí ló bí? Nítorí pé kò sẹ́yìn kan tó máa jorúkọ èèyàn kan. At the end of the day, ẹ wá dúró ntọ́lọ́hún Elédùmarè tó fi san fún mi.
Èmi ni mo wá dẹni tó jẹ́ pé àwọn ọmọ tí mo bí wọ́n dirú wọ́n digba. Bẹ́ẹ̀ yẹn bá bí gba ọmọ kò tó wọ̀ nìkan bá ṣe ń wò yìí. Àìmọye àwọn ọ̀rẹ́ mi tí wọ́n bí márùn, tí wọ́n bí mẹ́fà, ṣé bí wọ́n sì ń débi sọ pé kí ni mo jẹ kù, àrí ìtò wa ń gbàṣọ́nu wọn, ṣé bí wọ́n kọ́ bọ́kùnrin ara àwọn tó ti ẹ̀ ń pè ní pé gbogbo ilé ni wọ́n fi pọkùnrin jọ tí wọ́n bá gbẹ àbí àwọn bọ́ì àwọn bọ́ì, ṣé bọ́mọdé léyìí? À kò ní bàjẹ́ fún ẹ lágbára Ọlọ́run. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ìwọ náà jẹun ọmọ lágbára Ọlọ́run. Bójú òní tiẹ̀ o, nǹkan kan ò ní ṣe ẹ́ lágbára Ọlọ́run. Iṣẹ́ máa máa lọ síwájú ni, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ìwọ àtọkọ ẹ, ẹ máa bára yín kalẹ̀ títí láéláé báyìí ni lágbára Ọlọ́run.
Ẹ wò màmí, ṣe rí Ọlọ́run lọ́pẹ́ tọ́ sí. Ọlọ́run ló lọ́pẹ́. Ṣe rí gbogbo nǹkan tẹ̀ ń jẹ, ètò yín ni. Àti mi ò bá ṣe é, Ọlọ́run kan á bínú sí mi, nítorí pé látìgbà tí bàbá wa ti fàyè sílẹ̀, òun lè ti ń ṣe bí ìyá tẹ̀ ń ṣe bí bàbá fún wa. Ẹ̀yin náà ti jìyà lórí wa gidi gan ni. Ṣe rí oúnjẹ ọmọ ló jiná lẹ̀ fún yín o. Ọlọ́run á jẹ́ kòkòrò mọ́ yín lẹ́nu.
Àmín,
Ẹ̀ẹ́dẹ̀ wá jẹ́ pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run.
àmín, àmín.
Ẹ wò, àmín, àmín.
Ọmọ abẹ́ ẹ̀jẹ̀ tiẹ̀ náà, ọmọ abẹ́ ẹ̀jẹ̀ tiẹ̀ náà, kò sí ọkọ mi.
Ẹ wò màmí, mi ò ní lè pẹ́ bí báyìí, ṣé ti yé yín? Nítorí mo ní nǹkan tí mo fẹ́ ṣe tó pọ̀ ni. Ṣé rí ìgbà tí mò ń bọ̀, mi lè yà sí báǹkì láti bá yín gba owó tẹ́ béèrè fún yẹn. Ẹ gbà 500,000 ni owó tẹ́ béèrè lọ́wọ́ mi gbà yẹn. Mo ti kọ orúkọ Adébímpé sí, tó bá ti dàárọ̀ làkúlọ̀ bá yín káàṣẹ.
Gẹ́gẹ́gẹ́, ah, orí ẹ̀ ò ní burú, ẹlẹ́dẹ̀ẹ́ ò ní gbàbọ̀dè, ah, orí ẹ̀ máa kan òkè.
Àmín.
Àmín.
Sórí ètò fún mi, ah, wàá máa jẹun ọmọ láyé ẹ o. Oúnjẹ ọmọ bí ò ṣe korò lẹ́nu mi kò ní korò lẹ́nu ẹ lágbára Ọlọ́run. Tá a bá wá rẹ́ni tó wá ní pé báwo ló ṣe ń ṣe, sórí ohun tó kéré jù tó máa yà wèrè ni o. Bẹ́ẹ̀ ni mo, ah, èpè kọ́ gbogbo ẹni tó bá ní pé bo lèmi máa gbé gbà tàbí bo làwọn ọmọ tí mo bí tí wọ́n ń fún mi ní bùjẹ́bùdànù náà máa gbé gbà, ohun tó kéré jù tó nítàn máa yà wèrè ni. Bá a ṣe lè ṣe nìyẹn tó lè fi kárí. Ọlọ́run á bá mi dá ẹ sí lágbára Ọlọ́run, bá ń kọ́kọ́ ẹ dáadáa.
Ṣẹ̀rí lẹ́ẹ̀kan ẹ̀ tẹ́ ń gbàdúrà, mo ní kẹ́ gbàdúrà tó kí wọ́n gbàdúrà sí mi. Àǹtí mi, ṣẹ̀rí ó ní business kan táwọn ọ̀rẹ́ mi introduce mi sí.
Bí ó ṣe
Ah ah. Wọ́n ní a máa máa lọ ra irun, a máa ra jewelries, a máa ra accessories, a máa ra bags, nice things, a máa máa tún ta. And oye tó wà lórí ẹ̀ ó make sense gan fún àǹtí mi, ẹjọ́ mo máa fẹ́ kẹ́ fún mi lówó díẹ̀.
bó ṣe sọ nìyẹn.
Mọ́mì, ẹ wò àǹtí mi, mo máa gbàbẹ̀ di big girl because a máa lọ Dubai, a máa lọ Italy, a máa lọ France, kò síbi tí a ní lọ tán.
Adébímpé, ṣé o dẹ̀ dá ẹ lójú pé business tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò lẹ́mìí àti ṣe? Because I know you very well. Láti kékeré o ò tí ì fìgbà kankan kúrò lábẹ́ màmí rí.
Ọ̀wọ́
Ìwọ tó jẹ́ pé mommy's pet ni ẹ́, tó jẹ́ pé o máa lọ́mọ mọ́mì kiri káàkiri báyìí, o ò lè dá nǹkan ṣe fún rẹ̀. O wá dé ń sè wá ló fẹ́ máa lọ Dubai, o fẹ́ máa ṣé ẹ̀mí ẹ̀ gbé.
Ìwà àǹtí mi máa ṣe gbogbo àwọn ọ̀rẹ́ mi tó ń ṣe, best friend mi gangan tó ń ṣe nìyẹn. Mo máa ṣe because owó tó ṣe wà lórí ẹ̀ and I get to travel everywhere. Mo máa lọ síbi tó bá wù mí, máa lọ.
Okay, no problem. Ẹ má jẹ́ ká dàgbé yìí. Tó bá ti di àárọ̀ ọ̀la, wá bá mi ní ṣọ́ọ̀bù. I'll discuss it later.
kó o bá mi wo ohun tó fẹ́ ṣe o.
Ah, ẹ̀yẹ, báwo ni o ṣe tètè dé o?
Ẹ kúlẹ̀ o. Ah,
Kí ló dé? Kí ló ṣe?
I'm not fine.
Kí ló ṣẹlẹ̀ ọ̀rọ̀? Kí ló ṣe?
Ah,
Kí ló ṣe gangan, Rọ́lákẹ́?
ah, ọ̀rẹ́ mi gan, mi wà okay rárá.
Ẹ Rọ́lákẹ́, kí ni nǹkan gangan tó ṣẹlẹ̀? Àbúṣe ṣe wọlé yìí kò tẹ́ mi lọ́rùn o.
Ah, I'm not just fine.
I'm not just fine. Ẹ lẹ́yìn náà kọ́ kò sí nǹkan mi tó tún ṣẹlẹ̀.
No, kàn ní slight headache ni.
Headache to slight. Ẹ̀yin ṣe issue náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé bí àwọn oníkíní kan tó ṣẹlẹ̀ tó le jù yẹn lọ ni?
Ṣé o ti wá nǹkan jẹ nígbà tó dé? Àbí jẹ́ kí n wá lọ.
Má wọ oníjà yìí, ọdún mi lọ́yẹ̀ ni pé kí ló ṣẹlẹ̀ sí ẹ tó bó ṣe wọlé mi láìkẹ́ náà, ojú ẹ̀ ti kọ́ ẹ lọ́wọ́ jù.
Hey, the thing is that ṣé o rí iṣẹ́ tá a ṣe ní ṣọ́ọ̀bù lẹ́nu? Ah, ó pọ̀ gan-an ni. Ah, ó pọ̀ gan-an ni. Àwọn customers yẹn wọ́n pọ̀ gidi gan-an ni. Then àwọn guys tó máa ń bá mi ṣọjà yẹn wọ́n wá jájà fún mi lẹ́nu, so it was very serious.
Ó tán.
Ó tàn lẹ́yìn yẹn, hold up.
So Olúwa wọlé bẹ́ẹ̀ ni pé kí pé bí àjálù kankan ṣẹlẹ̀ àbí ó ní loss kankan.
No, God forbid bad thing. Ọlọ́run má jẹ́ kí mi rí yẹn o, kò sí lọ́sì kankan.
Everything wà okay?
Ah, everything is fine. Tó bá jẹ́ pé ìyẹn ni ó kàn jẹ́ pé stress tí mo go through lénìí, òun nìkan ló ń fa headache fún mi.
Stress òun ló wá káyà mi sókè bẹ́ẹ̀ lórí. Mi ò mọ nǹkan tó máa ń ṣe ní àpá ẹ̀kọ́ máa gbé nǹkan bẹ́ẹ̀ ni pé nǹkan tó le ni.
Ó dáa, má bínú ọkọ mi. Mi ò mọ̀ pé ó máa touch ẹ báyìí ni.
Kì í touch me, ìyàwó mi kọ́ ni ẹni.
I'm sorry. Okay? Wow!
Kí ni?
Oh, thank you, Lord.
Kí ló ṣẹlẹ̀?
Owó kan ló ṣẹ̀ṣẹ̀ wọlé sínú àkáǹtì mi nísìnyí. Mo ti ń expect owó yẹn láti last week. Àti last week lẹ́ni yẹn ti sọ wípé òun máa bá mi sanwó yẹn. Mo dẹ̀ ti pé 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 kò gbé kọ́ mọ́. Mo ṣe fílẹ̀ nìyẹn pé wo bóyá kò tí ì lówó yẹn lọ́wọ́ ni. Tó bá dẹ̀ ni, a máa bá mi san. Can you imagine? Ìgbà tí mi ò wá lérò, òun lówó yẹn kàn ra wọlé wẹ́rẹ́ sínú àkáǹtì mi. ₦5 million.
Owó?
₦5 million.
₦5 million.
Yeah, èrò ní. Àbó rí ni. Ah, thank you, Lord.
Okay. Bóyá tí okay, mo fẹ́ lọ ṣe nǹkan lókè.
Okay.
Pẹ̀lẹ́.
Ah, I'm so happy. I'm so happy. I'm so happy.
Yeah, mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ sáré ṣe nǹkan lókè.
Okay, darling. Kó tètè padà wá o, this calls for celebration.
Okay.
Ọlọ́run ò ṣe o. Oh, God. Ah, in fact, Mr. Owolabi, you just made my day. Oops. Hey. My baby. Bolaji.
Ẹ gbà mí. Kí lè rí ìbáyìí tó lọ? Ẹnì kan tún send ₦5 million sí inú àkáǹtì Rọ́lákẹ́. Bí ti báwo náà? Lẹ́yìn tó yẹ kó máa kígbe kígbe oró kí àjálù oríṣiríṣi máa ṣẹlẹ̀ sí. Àbí bàbá yóò ṣe nǹkan tó yẹ kó ṣe ni? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, bàbá ò tó bẹ́ẹ̀. Bí a kì í fún níbi ọjọ́ 2 sí 3, màá fún lọ́jọ́ 3. Tí Rọ́lákẹ́ ò bá ti kígbe oró, bàbá yẹn láti kígbe oró ni o. Ọlọ́run máa ń gbọ́, mi lè náwó fọ̀nà tì náà.
Ilẹ̀kùn a máa rí inú ríta. Kádàrá ò ṣe é yí padà, káyà lásìmí. Àgbẹ̀jẹ̀ forí oyè ẹlẹ́dùn àbọ̀ tìtò kò lè jọra wọn. Àfọwọ́yí ẹ̀dá kò lè yí padà o.
Bàbá, èèyàn burúkú ni yín o.
Bọ́njẹ̀,
Èèyàn burúkú ni yín o.
kí ló dé?
Ṣé mo kí ìkan tí mo bá síbí yìí kì í ṣe bí kẹ́ máa kí mi kí mi bọ̀ǹjẹ̀ wo. Èèyàn burúkú ni yín.
Kí mo ṣe?
Mo ní kẹ́ bá mi ṣe nǹkan, ẹ lọ ṣe nǹkan mi. Abẹ́ ẹ̀ mọṣẹ́ rárá ni.
Ẹ̀bí tí bó o.
Ìgbà tí mo wá síbí kí mo ṣe kẹ́ bá mi ṣe. Mo ní ẹ gba owó yìí o, ẹ bá mi ṣe oògùn fún ìyàwó mi kí gbogbo iléeṣẹ́ àti nǹkan tó ń ṣe kó dàrú. Ẹ wá lọ ṣe oògùn fún pé kí gbogbo ẹ má gbèrú sí.
Bí n bá gbọ́ dáadáa, n tí mo ṣe fún ìyàwó ẹ kàkà kọ́ jẹ́ kí gbogbo ohun tó ti ní nì kọ́ wálẹ̀ káyé tiẹ̀ ní òpolúkúrú musu ńṣe ni ọ̀rọ̀ rẹ̀ tó ń lé Gẹ̀ẹ́sì àbí.
Bẹ́ẹ̀ náà.
Jábíjábíjábá bí òrò. A jẹ́ wípé ìyàwó ẹni ọlẹ́ni mọ̀sẹ̀ nìní ó nígi lẹ́yìn ọgbà, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ mọṣẹ́ nìyẹn o. Ó ṣe dá mi lójú sí pé ẹ mọṣẹ́ kankan rárá. Ah! So ìgbà tẹ́yìn fẹ́ ṣe iṣẹ́ ẹ ní wo Ọlọ́run mi tẹ́ mọ̀ wo sí checks and balances níṣẹ́ yín tẹ̀ ń ṣe yìí ni. Kò sí pé kí ẹ máa wo bókè ẹ fẹ́ ṣe iṣẹ́ kan, ẹ máa plan, ẹ máa strategize pé àwọn obstacles wo lẹ máa tọ̀ lọ́nà. Ẹ mọ̀ pé ó máa ń lẹ́ni mo sàn tẹ́lẹ̀ kẹ́ ti wo bókè kẹ́ da gbogbo àwọn mọ̀sán ru ọ̀sán tó fẹ́ mu náà kẹ́ fọ́ gbogbo ẹ̀ kó bàjẹ́ pátá so that kò ní sí ìdènà kankan fún yín. Oró tẹ fẹ́ ta ẹ ọfàn yẹn á bá straight. Ẹ wá lọ ń sọ pé kìíní ẹ mọ ọkọ rárá rárá fábàdà ẹ mọ anything.
Bọ́lájí, ṣé má tán ń téèyàn bá bá fa sọ nísìn òun ni fa gbájúmọ́. Tó bá jẹ́ pé ńgbà tó kọ́kọ́ wà ní ó ti mọ̀ pé tọ̀ ìyàwó ẹ léèyàn ní mọ̀sẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wá àwọn tó wà mọ̀sẹ̀ ní ká kọ́kọ́ bí wọ́n wó ná.
Àkọ́kọ́ ṣe ni a ṣẹ̀ wá lọ sí ti onípé ìyàwó ẹ̀ ń lọ sókè ju ọ lọ o, a ṣẹ̀ bẹ̀rẹ̀. Àmọ́ ǹgbà tó sọ sẹ́ẹ̀ là wá lọ síbi ti eléyìí tó sọ ni.
Ah, Fanyo smart rárá.
Èmi ọ̀dà wo ẹ̀ ń bi tọ̀rọ̀ wá dé dúró yìí, ọba ni kè bàjẹ́ o. Èmi jáwé fúnra mi, oògùn tí ọba jẹ́ báyìí ewu ẹ̀ lókun kan mélòó mélòó rú ẹ̀ tẹ̀lé mi ká lọ.
Níbo? Kí n tẹ̀lé ẹ̀yin wọlé, kẹ́ lórí mi, kẹ́ tún gbowó mi lọ́wọ́ mi. Ṣé tí ó bá yẹ pé mo kàn káànú yín ni mo ṣe débi ilé ni nǹkan tó wàá ṣe fún yín, ẹ ní lè stand ẹ.
Ẹ dákun, bí ọba wà rò bẹ̀, kí ló ṣe fún mi?
Ẹ wọ́wọ́ mi tí máa kọ́kọ́ gbà yín náà, orí máa kọ́kọ́ dàrú ni.
Èmi?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọwọ́ tó bá fi gbá mi ní ọwọ́ ni ò ní sí mọ́, bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ok, nítorí mo ti ṣàánú yín ni ká mo ṣe ń bọ̀ sí, mo ti kọ́ àwọn ọlọ́pàá wa ni. Ah, mistake tí mo ṣe ni pé ìgbà tí mo fẹ́ fún yín lómi, ah, sign agreement. Kálá sign agreement ní sì máa lè sue yín pé iye báyìí báyìí lè gbà because ẹ̀ẹ́dẹ̀ iṣẹ́ tí mo rán yín.
Ṣé ńgbà tí wọ́n wá sọ̀dọ̀ mi, ṣé èmi jẹ́ landlord, wọ́n jẹ́ tenant débi pé a máa sign agreement? Kí ló fi jọra wọn?
Kò sí wàhálà, ṣe bá jẹmọ́nú lẹ rò pé ẹ ti jẹ́ gbé, ẹ lo 419 fẹ́mi lẹ́yìn àgbàlagbà, ẹ rẹ̀ mọṣẹ́, ẹ lo 419 fẹ́mi. Kò sí wàhálà, kò sí wàhálà. Gbogbo tí mo fún yín pátápátá pátápátá títí títí di last kọ́bọ̀, àwọn orúnmọlẹ̀ tẹ́ ń sìn yẹn ló máa dì pẹ̀lú yín.
Ẹ dúró ná. Ṣé Bọ́lájí ti mu ọtí èrè kó tó wà yín? Àti pé ṣé lóòótọ́ ni ohun tí mo ṣe fún Bọ́lájí ọ̀jẹ́? Ajẹ́pọ̀ sí lónìí ni. Kò sábólògùn ṣe ní ọ̀sán ni. Tó bá yẹ pé Bọ́lájí sábólògùn ṣe ní ọ̀sán ni, ó gbọ́dọ̀ jẹ́. Mo jáwé rẹ̀ ó pè mọ̀nà. Mélòó mélòó rú ẹ̀. Káàtì ẹ̀ wá lọ farabalẹ̀ nísìn, kí n gbélé ìtọ́ ẹ pé yóò lè ju ti tẹ́lẹ̀, kí n gbélé lọ́wọ́. Ìyàwó rẹ̀ lè ṣẹ́kú lójijì. Ẹ̀bẹ̀ ni wọ́n bá wà láàyè ni wọ́n máa lówó ni wọ́n máa bùgá.
Wọ́n eléyìí wà òkè náà, ó yìí better ju ìjọ kọ́rí yẹn lọ. Nǹkan tó kàn máa ṣe é sìn ni pé ok, lọ sínú wardrobe mi, wàá rí ATM card níbẹ̀, so kó lọ mú 50,000, so kó kọ́ lọ deposit yẹn náà, àti ọkọ̀ mo ṣọ̀pọ̀ àti sílẹ̀ lórí ibẹ̀ yẹn. Alright, yes now, so tó bá di fún 150 yẹn sìn, wọ́n mọ̀ pàdé san deposit sílẹ̀, so wọ́n á lè gbé ṣọ́ọ̀bù yẹn fún wa. Alright then, alright, I will do that, don't worry. Èmi kò ní pẹ́ délé. Alright, love you too, love you too. Alright then, take care of yourself. Yeah, bye.
Ah, kí ló sọ? Báwo ló máa sọ̀rọ̀ sí?
Ìyàwó mi ni.
Ó mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ owó, èmi náà ní ìdòwò.
Ìwọ ní ìdòwò, ìwọ big man. Bọ́lájí, tí ìwọ bá broken since tó bá ní ìdòwò right now, mo sure pé ìyàwó ẹ̀ máa transfer wọ sí ẹ̀sìn sìn. Tí ò ní jẹ́ ó pẹ́ wá pa.
Ìyàwó mi á send. Ó já sọ̀rọ̀ mi jàre, ìyàwó wo ló ń send owó sí yàn? Mò ń gbọ́ 250, ó ń send ẹ̀ sí àbí kó lọ yọ nínú àkáǹtì ẹ̀?
Ó fẹ́ gba ṣọ́ọ̀bù ni, so ó fẹ́ bẹ̀rẹ̀ àwọn business kan tó fẹ́ máa ṣe, so ó wá rí ṣọ́ọ̀bù yẹn wá ní 650 ní, then kò fi bẹ́ẹ̀ sí much lọ́wọ́ ẹ̀, so màá kó lọ mú ATM card mi, kó lọ withdraw 250, so tó bá ti kọ́ sọ̀rọ̀ yẹn fún wọn náà, wọ́n mọ̀ pé a serious lórí ṣọ́ọ̀bù yẹn, so a lè rí ṣọ́ọ̀bù yẹn gbà.
Ó ti rí pẹ̀lú gbogbo salary tá à ń gbà ẹ̀.
Bọ́lájí furniture tó bá máa wo ní àkáǹtì mi, ó ṣe é sì máa ní bíi 500,000 ní àkáǹtì mi, so why tí mo lè fún ìyàwó mi 200,000? Mo lè fún náà. Time tí èmi náà bá ní ìdòwò, òun náà máa assist mi, so òun náà lè ní ìdòwò nìyẹn sì mo láti assist òun náà.
Ó sọ pé ó máa gbowó lọ́wọ́ ìyàwó ẹ̀.
Ẹni tó bímọ fún mi, ìyàwó lé mi, why tí mo lè gbowó lọ́wọ́ ẹ̀?
Ìwọ ọkùnrin, ó máa gbowó lọ́wọ́ obìnrin, orí ni ẹ ò gbọ́dọ̀ dìrú.
Àmọ́ ò furniture, Bọ́lájí, kò dà fọkùnrin, kò dà fọkùnrin.
Ó máa gbowó lọ́wọ́ ìyàwó ẹ̀.
Ìyàwó lé mi ni, aláàánú mi ni, olùrànlọ́wọ́ mi ló jẹ́, so anytime tí bá need help látọ̀dọ̀ ẹ̀, mo lè gbà. Tó bá ní lọ́dọ̀ èmi náà, òun náà gbà. Bá ṣe wà fúnra wa nìyẹn. Ṣé òkè sí òkè tí máa need help sí, kì í ṣe máa bọ̀ nílé ẹ̀ kí wọ́n bá yàwó ẹ̀, ìyàwó Bọ́lájí yá mi lówó o. So make sense bẹ́ẹ̀ ni.
Àṣà tó ti mọ́ bọ̀bọ̀ ìlara láti kékeré nìyẹn, kó máa gbowó lọ́wọ́ obìnrin. Èmi gbowó lọ́wọ́ ìyàwó mi, Ọlọ́run má jẹ́ rí. Irú rubbish wo nìyẹn náà? Kí ni mò ń bọ̀? Mo ti ń bọ̀, ó sì lọ ra gbowó lọ́wọ́ obìnrin káàkiri ìgboro.
Ẹni wẹ̀dùn wá fún nírọ̀rùn tó ń wá ọ̀fọ̀, ẹ bá mi sọ fún. Ìgbẹ̀yìn ló ń yọ lọ́kùn àdá, àtọmọ ìwúlò ilẹ̀kùn. Ilẹ̀kùn, ilẹ̀kùn, a máa rí inú ríta.
Okay. Mr. Olamilekan.
Yes, ma'am.
Ṣé ó dẹ̀ dá yín lójú wípé business tẹ̀ mú wá fún mi ó jẹ́ ni?
Bẹ́ẹ̀ ni mà, confirm la mú wá fún yín mà. Ṣe rí, a lot of people láti introduce sí business yìí, wọ́n dẹ̀ ti make a lot of money on it. In fact, wọ́n ti di billionaires lórí kìíní business yìí. Ṣe rí, mo dẹ̀ assure yín pé ẹ máa make a lot of profit lórí ẹ̀.
Madam, to back him up, ṣe rí, business I introduce sí yín kò ń ṣe anyhow business a kò máa introduce sí anyhow person. Oyin, because ká tó introduce ẹ̀ sí yàn á láti mọ orí èèyàn tí yẹn jẹ́ in our society. Kò yí, meanwhile, àwa dẹ̀ ti read profile yín, we know you are a good business woman. Oyin, so nǹkan yẹn ló prompt àwa láti lè wá introduce business yẹn sí oyin ma. So gẹ́gẹ́ bó ṣe sọ yẹn, madam, ẹ lè ever regret, ẹ ní ever regret. In short, madam, you have my words.
Ah, well, kò sí problem. I'll look into it. That's my husband. Hello, my darling.
Hello.
How are you?
Fine.
Wá meet our business partners mi.
Nice meeting you, sir.
Yeah, how are you?
This is Mr. Tunji Teriba, and that is Mr. Olamilekan. Wọ́n dẹ̀ ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀, wọ́n ti sọ̀rọ̀ lóríṣiríṣi. Wọ́n ní tí mo bá fi lè invest lórí business yìí, pé máa make a lot of money lórí ẹ̀. So yẹn láti ẹ̀ṣin discuss lọ́wọ́ tí mo ṣe ń bí wọn pé ṣé business yìí jẹ́ inú torí mi ìfẹ́ wàhálà gẹ́gẹ́ mi ni mo jókòó. Wọ́n ṣàn fún mi l'assurance pé kí n fọkàn balẹ̀ tí kò ní sí wàhálà. Back to our discussion. Now, lórí gbogbo nǹkan tẹ́ tí wàá sọ̀kalẹ̀ yìí, kí ni nǹkan tó máa jẹ́ interest tèmi gangan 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 tí n bá invest lórí business yìí?
Madam, ẹ má bínú, kó tó di pé a proceed lórí ọ̀rọ̀ business yẹn. Ó dà pé bí àwọn kan yín ṣe wọlé yẹn, dà pé wọn ò like bó ṣe bá wa ní ibí báyìí. Kó má jẹ́ pé bóyá wọ́n rò pé kí ni business táwọn ọkùnrin méjì wá ṣe nínú ilé ń bí báyìí. Because this kind of a business tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọ́fíìsì lè yẹ kó jẹ́, kò yẹ kó jẹ́ nǹkan tó máa máa sọ ní sitting room níbí báyìí. Pé àbí I don't.
Mr. Tunji, ẹ̀yin ẹ má worry nípa ọkọ mi, ṣó ti yé yín? I am a businesswoman. Anywhere, anytime ni mo lè discuss business mi. Do you get it? Fine, office ló yẹ ká ti sọ. But at the same time, this is my house. So mo feel free láti ṣe anything tó bá wù mí bẹ́ẹ̀. I don't want to go to the office today. That is why tí mo ṣe sọ pé kí wàá bá mi nílé. Ṣó ti yé yín? And lórí ti ọkọ mi yẹn, ó lè jẹ́ pé nǹkan kan ló ń bí nínú láti ta. Ṣó ti yé yín? Kò ń ṣe pé bóyá ó bá àwọn ọkùnrin nílé. So you don't worry about him. Now let's get back to business.
Ẹ bá ti assure wa pé kò sí problem, we try to fly home.
No, ẹ fọkàn yín balẹ̀, kò sí problem. Ọmọbọ́lájí, kí ló dé tó wá bínú wọlé lẹ́ẹ̀kan yẹn? Àwọn guys tó wà ní sitting room yẹn, ó dẹ̀ ń kí ẹ̀ wọ́n dá wọn lóhùn. Ṣé èèyàn kan ń bí ẹ nínú láti ìta ni àbí báwo?
Kí ló máa ń ṣe náà, Rọlákẹ́? Kí ni ìtumọ̀ pé káwọn ọkùnrin jókòó sí kí n wọlé kí n bá àwọn ọkùnrin ní sitting room? Kí lẹ jọ ń discuss? Kí ló fa ọ̀rọ̀, kí ló fa ìkọ̀ tẹ́ ń ṣe papọ̀?
Wá tiẹ̀ ṣe bí mi náà pé kí ni nǹkan tó wá ṣe? Dẹ̀ máa wá wò ó, nǹkan táwọn guys wá ṣe, nǹkan tó ní ìtumọ̀ ni o. Ṣòwe, mo ṣe sọ wípé tó bá dé kí wọ́n ṣàlàyé fún ẹ ni. Wọ́n mú business kan wá fún mi ni, wọ́n ní electronic business. Wọ́n ní business yẹn kó dẹ̀ wà profitable gan. You know I don't know anything about it. But wọ́n ti ṣàlàyé fún mi lọ́pọ̀lọpọ̀.
Wọ́n ní tí n bá lè invest lé lórí nípa màá rówó gidi ń bẹ̀, wípé àwọn èèyàn jàǹkànjàǹkàn ló pé wọ́n ń ṣe, wípé wọ́n dẹ̀ ti rówó ńlá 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 ń bẹ̀. Wọ́n ṣáà ti sọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣi. Wọ́n bá lọ́dà tọkọ mi bá dé o, màá ṣàlàyé fún un bóyá a lè jọ ṣe business yẹn papọ̀.
Ká ṣe.
Yeah. As a matter of fact, kò tiẹ̀ ń ṣe mí gangan ni mo fẹ́ ṣe, ìwọ gangan ni mo fẹ́ ṣe fún. Mo fẹ́ fi ṣe surprise fún ẹni pé tó bá ti dé o, màá ṣàlàyé fún ẹ pé ọkọ mi o, pé business tuntun kan táwọn kan mú wá fún mi o, mo fẹ́ kó o ṣe, kí ìwọ kàn wà in charge ni èmi lèmi máa finance ẹ̀.
So ìwà finance business èmi fẹ́ ṣe. Tó ná wàá èmi fẹ́ ṣe business. Tó bá mi sọ, wàá finance ẹ̀, wàá gbowó lẹ̀ kó lè máa gùn mí gàràgà. Kó lè máa gùn mí gàràgàrà. Àbí Rọ́lákẹ́? Ah, ó ga o. Okùn tó má parọ́ lẹ́sẹ̀ ni o, òun ló sọ dẹ́gbẹ́ yẹkẹyẹ o. So o ò ní bá mi discuss nǹkan, wàá kàn decide kò fẹ́ ṣe nítorí wọ́n ló lówó. So gbogbo decision yẹn ó wà lọ́dọ̀ ẹ̀ because ẹni tó bá lówó ló lówó, àbí? So wàá finance business tán, wàá máa sọ fún mi bí mo ṣe máa run ẹ̀. Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe business electronics? Àbí ṣáà máa ní nǹkan tájọ sọ tẹ́lẹ̀ kó tó rí decide pé nǹkan tó fẹ́ ṣe fún mi nìyẹn? Ṣé mo bẹ́ẹ̀ sọ pé mo ní interest nínú business electronics ni?
Ẹ ọkọ mi, ní sùúrù. Èmi kàn wò pé kinní yìí fún àǹfààní tiẹ̀ náà ni. Èmi wò pé irú iṣẹ́ tó ń ṣe, èèyàn máa wà lápá kan. Tó bá dẹ̀ tún ní business electronics yìí tí yẹn tún mú wálé lápá kejì, kò sí nǹkan tó bá dé ń bẹ̀. Owó fi máa máa pọ̀ sí ẹ lọ́wọ́ sí i ni. Tiẹ̀ náà ni mò ń ṣe ẹ́. Kò ń ṣe mí ní interest nínú bí.
I don't want to hear anything about mi fẹ́ gbọ́ nǹkan mọ́ rárá rárá. Do you understand me? Mi fẹ́ gbọ́ nǹkan pa ẹ̀ mọ́.
Mo ti gbọ́. Ẹ kí wàá ní kí n sọ fún àwọn people yẹn báyìí because wọ́n ṣì ń dúró dè mí nísàlẹ̀.
Ó lè sọ fún wọn pé kán gbàlù, kán bẹ̀rẹ̀ sí jó. Bẹ́ẹ̀ ni, àbí kán máa bọ̀ nínú yàrá mi kẹ́kọ̀ọ́ máa jọ ṣe mítì lọ. Tẹ̀sán ní òfin tí bá ṣe tó ń bí tí bá bọ́ sálẹ̀ tí bá bá àwọn ọkùnrin ẹ̀ nílé mi gàgà tó lọ tèmi nìyẹn. Gbé lọ mi, kí ló fẹ́ sọ fún ọ? Lábẹ́rẹ́ tí ẹ máa discuss business nínú bedroom mi. Ẹ máa ṣàánú mi torí Ọlọ́run. Ṣé torí owó náà ní gẹ́ ní ọmọ ìṣe ń gùn mí gàràgàrà? Torí owó tó ní jù mí lọ àbí? Ó ti dáa. Èmi náà fi hàn pọ́kùnrin làdá. Máa fi hàn pé ọkùnrin ni mí, mi dẹ̀ lọ́kọ ní ilé.
Bọ́lájí, mo really appreciate ẹ lórí kankan. Like, o máa ń gbọ́ àwọn advice mi. But the only thing tí ó máa ń fún mi problem láàárín èmi àti ẹni wípé ó appreciate ìyàwó ẹ lọ́kùnrin. And kò dẹ̀ dá. Every time tí màtẹ́ bá jókòó, ó máa ń always complain gan, Ọlọ́run kẹ́yàwó ẹ, Ọlọ́run ṣe kíní kan fún ìyàwó ẹ jù ẹ lọ. At the end of the day, bí pé bí àpò tí ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyàwó ẹ jẹ́ aláàánú ẹnu lé. At least ó yín bó láṣìírí náà. Ọkùnrin mi wà bóyá wà ẹ jẹ́ pé àti mówó oúnjẹ lẹ́nu lé ogun ni, àti jẹun tàgùn ogun ni, ó tún lọ́n tọrọ oúnjẹ jẹ́ ń ta ni. But ẹ ò rí bẹ́ẹ̀, àṣírí kan ṣì ń bò lẹ́gbẹ̀ẹ́ kan fún ẹ tí ìyàwó ẹ ṣì ń kọ́ bá rọ̀ fún ẹ. So mo expect pé at least àwọn nǹkan báyìí ó yẹ kó máa try kó máa ìyàwó ẹ lójú wa, kó máa appreciate nǹkan tọ́lọ́run ṣe fún ẹ.
Ọlájídé, tó ṣe máa ń sọ̀rọ̀ ńgbà mí kò yé mi rárá. Ó gbọ́n wọn tí mo tó lẹ̀ ní. Sórí látijọ́ tí aláyé ti dáyé, tèmi mọ̀ orí lórí ń jẹ́, ìrù nìrù ń jẹ́. Kí gbogbo responsibility mi gẹ́gẹ́ bí ọkùnrin nínú ilé kó wá jẹ́ pé ìyàwó mi lọ́wọ́ máa ṣe, kò proper, kò proper yẹn, ó mì pé mi tọkọ ṣe nìyẹn. Ta fẹ́ ra nǹkan, a fẹ́ ṣe big thing nínú ilé, ìyàwó mi lọ́wọ́ máa bá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá rárá. Sórí, a lè mọ̀ láti bẹ̀rẹ̀ pé kakàn lọ sí wọn kàn sọ fún mi pé ìyàwó ẹ̀ o, á ní láyé jù ẹ lọ o, a máa ràn ẹ́ lọ́wọ́. Èmi, mi ní fẹ́. Láyé láyé mi ní fẹ́.
Báyìí, mo fẹ́ kó dáhùn ìbéèrè yìí. Ọkùnrin wo ló ń bọ̀ nílé ayé tọ́lọ́run sọ fún pé bó ṣe ń lọ ilé ayé òun lọ ṣe olórí aya ni? Ọkùnrin wo ló ń bọ̀ nílé ayé tọ́lọ́run sọ fún bẹ́ẹ̀ fún? Adílé ayé tó lọ bá condition lẹ́nà o. Sórí ìtàn àbáláyé ni wípé ọkọ lolówó orí aya, ọkọ ní kíní kan ẹ̀dọ̀ kíní. Ó abádílé ayé tó condition tó bá bá la máa face. Ókè wo Ọlọ́run tó dáka yìí sìn, ìka yóò dọ́gba ó jura wọn lọ. Bẹ́ẹ̀ la ṣe jẹ́ láàárín ọkọ àti ìyàwó síra wa. Ọlọ́run ò dá wa dọ́gba. Ọlọ́run lè dá ìyàwó ẹ̀ kó lówó ju ẹ lọ. Kò bí gbòbí àpò Ọlọ́run sọ ẹ̀dẹ̀rú nílé yẹn.
Ó ti yé mi.
Ìwọ ló máa mọ bó ṣe máa adjust pẹ̀lú nǹkan tí bó ṣe máa mú ìyàwó ẹ̀ dùn bóyá ń ṣe sí ẹnu ilé.
Ta ló ti yé mi sẹ́?
No, nǹkan tí mo tà jẹ́ kò yẹ sórí ẹ̀dì yẹn sunkún àìlè yín ni. Àgùntàn wa ń sunkún àìlè tẹ́fì bó ti tiẹ̀.
Tó bá yẹ pé mi ìyàwó mi bá ń bàṣírí mi nulẹ̀ tí mi ò gbá bọ́ oúnjẹ pé ẹjọ ẹjọ ẹbí ń pa mí tẹ̀ fún mi ló jẹ́ ta o. Bọ́lájí, I'll be very very much happy. Ẹ ní gbọ́ lẹ́nu mi ń ta.
Ó ti yé mi.
Àìmọye lórí tó yẹ pé ìyàwó ẹ̀ máa lówó tí ò ní lè nánú ilé. Yes.
Ó ti yé mi sẹ́.
But wọ́n sọ pé ó ti yé ẹ. Má ẹ̀kọ́ rẹ̀ yẹn dájà lè lára èmi àti ẹ̀. Ọgbọ́n kan tí mò ń sọ fún ẹ ni.
Ó ti yé mi, wọ́n máa mọ tí ẹ̀rọ kò sí wàhálà. Pàtó tí ń ta tí ń gò, wọ́n kò máa ń láì máa gbà kan lọ́wọ́ obìnrin wọ́n ti mí. Sọ́rọ̀ bá ti lè fi mí sí orí obìnrin tí mò ń fẹ́, kọ́ lọ́ máa gbéyàwó ẹ̀ kàmíláyà mi ìfẹ́ rárá. Má worry.
Bọ́lájí, máa dúpẹ́ pé o tọrọ jẹ náà. O ò gbá bọ́ọ̀lù tọrọ jẹ́ ń ta. Ṣèbí ìyàwó ilé ẹ̀ ṣe ń bó ẹ̀ láṣìírí náà. Yẹn ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rí yẹn.
Gbọ́.
Ilé tí ó bá nílẹ̀kùn, ewu ló ń wá.
Àwùsù bí láì. Àwùsù bí láì. Ẹ́ àlákàlà. Èmi okò ọmọ. Láhìláhìlàlà. Láhìláhìlàlà. Ah, Ọlọ́run mo yà mí yakú, mo yà mí yèpè, mo yọ ọmọ mi yèpè, mo yọ ọmọ mi yòókù. Ah, gbogbo ibikíbi tí aburú yìí bá fẹ́ ṣẹlẹ̀ sí, Ọlọ́run mo bẹ̀ o, Ọlọ́run mo bẹ̀ o, má jẹ́ kó ṣẹlẹ̀, má jẹ́ kó ṣẹlẹ̀ sí ìdílé yìí, má jẹ́ kó ṣẹlẹ̀ síbi kankan. Aláàbú báyìí jẹ́ kó máa lọ ni, jẹ́ kó máa lọ ni. Ha! Òkòkè.
Kádàrá ò ṣe é yí padà, káyà lásìmí.
Sórí kójú má rí bí báyìí, gbogbo ara báyìí ló gbọ́n. Àlá ibi, ìran ibi kò ní ṣẹlẹ̀ lórí wa lágbára Ọlọ́run. Sórí ohun tó bá ti dáa, òun fàdúrà. Èyí tí ó bá tó kù díẹ̀ káàtó náà, àdúrà náà la tún máa máa ṣe sí ẹ. Àáfàá ní kí n sọ fún ẹ pé tó bá máa kí ìṣá ìlálẹ̀, wàá mú, wàá bù, tó bá dẹ̀ tún máa wẹ̀, wàá bù sí omi ìwẹ̀. Tó bá tún máa kí àsùbá, òun ni wàá kọ́kọ́ mú kó tó kásùbá. Nígbà tó bá tún kásùbá tó bá fẹ́ wẹ̀, wàá tún bù sí omi ìwẹ̀, wàá tún fi wẹ̀. Lágbára Ọlọ́run, àní láburú, àní rí ohun tí ò dá lágbára Ọlọ́run.
Mo ti gbọ́, màámi, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè gbogbo àkàlẹ́.
Lo bí wọ́n ṣe ní kó lo èmi gan mọ̀kọ́ náà mi máa gba bẹ́ẹ̀ ṣùgbọ́n tí ilé ọba ṣe ń bọ̀ ní pápá kíákíá pẹ̀lú ọkọ mi.
Ẹ jẹ́ n pa yín lẹ́sẹ̀.
Ọ̀dà ọ̀dà.
Makumbo Machanga, Machasa. Mekeledo. Makum. Makum. Hayo. Arákùnrin.
Pásítọ̀ àbí?
Bọ́lájí ní orúkọ tiẹ̀.
Ẹ bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Red Cross Company ni wọ́n ti ń ṣiṣẹ́.
Òótọ́ ni.
Ọ̀rọ̀ ìyàwó ẹ ló gbé ẹ débi o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ìyàwó mi ló gbé mi débi. Ẹ ṣàánú mi.
Makum sada makum sada makum sada makum sada. Ìyàwó tí ìwọ lówó jù wọ́ lọ.
Àwọn ni ẹ gé tiẹ̀ pa ẹ jánu gan.
Aján. Ìwọ fẹ́ lówó ju ìyàwó ẹ lọ.
Bẹ́ẹ̀ ni, kí n lówó jùlọ, kó má lówó tiẹ̀ rárá rárá, kí n lè jọkọ̀ gidi.
Makan chukudu baka. Ajara. Ochimi. Makin. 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 Gbogbo ohun tó bá wà lápò ẹ̀ tó ká mọ́ ẹ lápò kó síbẹ̀. Makin.
Mo fẹ́ kó náà ni.
Makin. Makin. Agarasa. Agarasa.
Ẹ̀yìn ti yọ ojú mi.
Agara. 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 Yaja! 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 Yaja.
Mo ti kó sí i.
Yaja. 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 Okay? Fóònù yẹn ò wúlò.
Ẹ kí n yọ fóònù.
Yọ fóònù yẹn. Ẹjẹ́. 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 Yá. Kí ló wà nínú igbá yẹn?
Ẹyin ni.
Kí ni?
Ẹyin ni mo rí mi àbí? Ẹyin mẹ́ta.
Kì í ṣe ẹyin lásán. Jàjà! Mú ẹyin kan nínú ẹ̀.
Kí n mú ẹyin bí. Ṣé kò sí wàhálà?
Mú ẹyin kan bẹ̀ máa kán bẹ̀.
Ẹyin yìí.
Ẹyin yẹn. Tí ìwọ bá délé láago 1 òru, kí ìwọ jáde síta. Má jẹ́ kí ojú kankan rí ẹ o. Kí ìwọ sọ gbogbo ohun tí o bá fẹ́ sínú ẹyin yẹn. Kí ìwọ á fọ́ mọ́lẹ̀. Bàbá kan.
Ẹ má bínú, ẹ jẹ́ kó yé mi o. Tí má ti fọ bẹ́ẹ̀ yẹn tí mo ṣe bẹ́ẹ̀ ní kí n ṣe ṣe. Nǹkan tí mo fẹ́, ìyàwó mi kò ní ní nǹkan kan mọ́. Àbí?
Ọlá tí a ga sókè, tíyàwó ẹ̀ wà nílẹ̀. A ga sókè, tíyàwó ẹ̀ wà nílẹ̀.
Awọnú lẹ̀ lọ.
Awọnú lẹ̀ lọ. Wà á ga sókè. Ìyàwó ẹ̀ wà nílẹ̀.
Ẹ ṣe.
Makumbo, makumbo, makumbo. Máa lọ.
Kí n máa lọ.
Máa lọ. Máa lọ, makumbo. Makumbo, makumbo, makumbo. Lord of Makara, sa, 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 sa.
Bẹ̀bẹ̀ sàn ṣẹlẹ̀ sá nínú ilé. Ọ̀gá bẹ̀rẹ̀ sí wọ́n mi. Láì sójú ọlọ́jọ́ méje, omi ní kan sílùú ẹ̀mí. Ẹ ọ̀gá, ẹ dákun, ṣé Ọ̀ṣun ọdún yìí tí wọ́n bọ, ṣé ọ̀dọ̀ yín náà ti mú arúgbá ni tí ẹ fi ń wọ́n omi àbí báwo? Ẹ mọ̀ gbà mí. Ọ̀gá, ó tán o, ilé olówó kìkì yọnu ni. Ẹlòmíràn máa ló ń fẹ́ wọlé ló wọ̀n ní mọ̀ táwa táwa ń bẹ̀ kan tá à ń fèsì. Ẹ̀yin náà wọ̀gá nìsín, wọ́n dé sùtù, ẹ̀yìn ó rò pọ́n fẹ́ lọ iṣẹ́ lọ́fíìsì. Àṣedágun ló lọ̀gá. Ẹ gbà mí wá bí jà. Alápinnu òòṣà. Ẹ bẹ̀rẹ̀ sí wọ́n mi káàkiri láì jẹ́ pé èèyàn gbélé Yẹmi Ẹlẹ́bùúbọn ní lọ́sọ̀gbọ̀. Àwọn yín kò gbọ́dọ̀ máa wọ́n mi kiri báyìí, àwọn èèyàn ò ní kí wọ́n mọ́. Àwọn adé ẹ̀wọ̀n mi á béèrè kí lómi ṣiṣẹ́ fún pẹ̀lú gbá pupa lọ́wọ́ àti bí ewédú lẹ́gbẹ́ dání ní ibẹ̀ fọ́ ni àmọ́. Mo dáràn, mo padà tẹ́ o. Ilé olówó kìkì yọnu ni o. Gbogbo àsìkí lọ̀gá ti lò tán. Abájọ mọ̀dámù ò fura. Mo sọ Atletico Madrid bá má sì jẹun o gbé. Tó yẹ kán wìn wọ́n gbá draw. Liverpool olóbùkún bọ́ọ̀lì lónà wọ́n tú o. Àsọ̀gà ti gbá sí kìtàn. Ó tán. Kí wàá lólu ẹ̀ ń ṣe láyé?
Ọlọ́run, àṣánú mi.
Mi wòye bí
Ṣé wọ́n ti gbé?
Wọ́n gbé. Wọ́n tí ì gbé. Eléyìí ò ti lọ rárá. Eléyìí ò lọ rárá. Alákòókò yẹ̀yẹ́ ti ríngì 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 látàrọ wọn gbé. Ìkejì ni mo tún try yìí sí tí ò lọ. Olúwa, ọkọ mi, kí la máa ṣe báyìí?
Kí la máa ṣe báyìí? O lè máa tẹ́wọ́ pẹpẹpẹ ń sìn. Ìgbà tí ó yẹ kí wọ́n mọ̀ pé tí wọ́n bá ti ń pẹran kékeré, kí wọ́n máa fi hàn bàbá àti ìyá yàn, kí wọ́n máa dúró di ìgbà tí wọ́n bá pààrọ̀ gidigba kí wọ́n tó gbé ẹran wá pé bàbá mi, ẹran rèé, bá mi ṣe nǹkan sí o. Òun wò mí láti jọ èyí gẹ́gẹ́ bí ẹni tí ò tọkọ ṣe àná. Lórí ìbẹ̀rẹ̀ gbogbo business tí wọ́n ń pariwo tó ń ka olórí sunkún sí yìí, mo wà ń bẹ̀. Ó sọ fún mi pé báyìí báyìí ni tí tó fi lọ fún wọn lówó tẹ́ fi parí business, ò jẹ́ kí n mọ̀. Ó wá délẹ̀ tán sí òun pè mí pé kí la máa ṣe. Kálíwọ̀ jẹ́ kémi mọ̀, èmi ni màá dì pẹ̀lú wọn ọkùnrin sọ́kùnrin. Àjọsọ àjọsọ wọn á ti mọ̀ bí ọkùnrin yìí ni o, ó mọ nǹkan tó lè ṣe tí àwọn bá mess up. Wọ́n wá ṣe nítorí obìnrin nǹkan yẹn, wọ́n ti gbá ẹ̀ sìn. Ṣótán ṣótán, nítorí jẹ́ owó ẹ̀ ni ìwọ ló lówó, kí la fẹ́ ṣe sí? Ìwọ ló lówó ẹ̀, so you can do whatever you like with it. Ó tọ́ sí báyìí, wọ́n á bè lọ́ọ̀ ẹ̀mí kí lè ṣe sí. Èmi ò mọ̀, èmi ò mọ̀, torí mi mọ níta máa kọ sí gbẹ̀rẹ̀ ju ìròyàwó wò.
Ṣé bó ṣe máa gbà mí pé náà nìyẹn ni? Ṣé àní ṣe nǹkan kan sí ni?
Ó mọ ọdún máa ṣe, fọkàn balẹ̀, kó gbé kúrò lọ́kàn, kó gbà pé it's a lose lose. Kò tún máa ní win win tẹ́lẹ̀, so just forget it. Yes, so forget it, kó gbé kúrò lọ́kàn, kó má para ẹ̀. Life goes on. Yes o. Ó ní ẹ.
Owó iyebíye. Kí ni mo fẹ́ ṣe báyọ̀ lọ? Ọkọ Yínká, ọkọ Yínká, kí ló dé? Kí ló dé tẹ̀ ṣe ṣe báyìí? Kí ló dé? Kí ló dé tẹ̀ pa fóònù látàárọ̀ báyìí? Ẹ ti kọ́ mi lẹ́mìí sókè. Ẹ jọ tó lọ́lọ́mọ lẹ́wà kọ̀ọ̀kan báyìí. Ẹ ti dé ṣọ́ọ̀bù. Ọjà mi kọ́. Ẹ ti kọjá dé. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ wọ, mo ti bọ̀, mo ti bọ̀, mo ti bọ̀, mo ti bọ̀, mo ti bọ̀. Olúwa ṣeun.
Táwọn ni.
Àwọn ọlọ́pàá mi, àwọn ọlọ́pàá mi, wọ́n náà wọ́n ti wà ní ṣọ́ọ̀bù mi. Ìgbé ibi táwọn wà kókó sí nẹ́tíwọ̀kì ń bẹ̀ dáadáa ni. Wọ́n bàbá mi sọ̀rọ̀ létà, kí ni ti máa lọ, kí ni ti máa lọ.
Ó bí pé gbogbo wàhálà mi àti ogun tí mo ṣe kò wọ́ọ̀tì náà. Ìdá tó ti dé. Ọjà yóò bá máa dé. Gbogbo nǹkan tí mo ṣe ni pé kọjá máa dé, kí everything dàrú. Ó jásí pàbó báyìí tó lọ lọ irú kí ló mú obìnrin fi ṣòyí náà? Kí ló gbé sára? Kí ló níbi? Ọjà dé. Ọjà yóò bá máa dé, ọjà ìbànújẹ́ rèé fún mi. Ọjà tó ń pààyàn lẹ́rìn ó ń pa ẹni lẹ́kùn. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ilé tí ó bá nílẹ̀kùn, ewu ló ń wá. Ẹnu ẹ̀dùn wá fún nírọ̀rùn tó fọ́.
Ọ̀gá, kàkà kí ewé àgbọ̀nrán kẹ́dẹ̀, ìpele ló ń pinni sí i. Oṣù kan ní Red Pastor fún mi. Oṣù kan ti lé, oṣù ti lé lóṣù 2. Alẹ́ àná ó lọ sí shopping aṣọ ₦200,000 fún mi.
Kò yé mi o.
Àmọ́ mi ò bá sọ̀rọ̀.
Bọ́lájí, tí mo fi sílẹ̀ ọ́fíìsì ẹ̀ tí mo fi wọlé, ó mọ̀ kí ló ṣe é náà?
Títí kò sí wọn tó ń ṣe mí, mo kàn ń relax.
Bọ́lájí, ọ̀rẹ́ mi àti ti kọjá ọ̀rẹ́ ọdún 2, ọdún 5. Tínú ẹ̀ bá ń dùn mọ́ mọ́, tínú ẹ̀ ò bá dẹ̀ dùn mọ́ mọ́, there's a problem.
There's nothing, there's nothing. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan sí? Kí ló ṣẹlẹ̀?
Now, ó máa di ẹlẹ́ẹ̀kẹta sí ti máa submit file sọ́dọ̀ ẹ̀ láti correct errors tó ń ṣe. But the same thing náà ló ń repeat níbí báyìí. And Bọ́lájí, mo dẹ̀ mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ Bọ́lájí. Irú ẹ̀kọ́ ló máa create irú àwọn errors sórí fáìlì. So wọ́n sọ pé there is something kọ́kọ́ ń ṣe ẹ́.
Jẹ́ wo. Kò sí nǹkan, mo kàn lose concentration. Ẹ ṣe big deal. How are you, ma correct it? Ma correct it.
Ah, Bọ́lájí, ó máa better kò ṣe é nísinsìnyí. So èmi á lè lọ submit ẹ straight.
Wow.
Ilẹ̀kùn, ilẹ̀kùn, a máa rí inú ríta. Ilẹ̀kùn, ilẹ̀kùn a máa rí inú ríta. Kádàrá ò ṣe yí padà, káyà wá sí mi. Àgbẹ̀jẹ̀ forí, oyè Ẹlẹ́dùwà bọ́ ti tó kọ́ lè jọra wọn. Àfọwọ́yí ẹ̀dá kò lè yí padà o.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Bolaji. Happy birthday to you.
Hip, hip, hip.
Hooray! Hooray! Ẹ ṣé gan-an.
Ẹ̀mí á ṣe púpọ̀ lágbára Ọlọ́run. Ìgbà ọdún ọdún kan ni o. Ọlọ́run ò ní dẹ́mi ẹ̀ légbodò. Lágbára Ọlọ́run, ẹ wà pẹ́pẹ́pẹ́pẹ́ fúnra yín. Ẹ máa bára yín kalẹ̀ lágbára Ọlọ́run. Nínú ayọ̀ tó jù báyìí lọ la ṣe máa ṣe tọdún tó ń bọ̀.
Ẹ ọ̀ màmí, ṣẹ́rí ení inú mi dùn jù. Tí anybody tó bá gẹ̀ṣẹ̀ nínú mi, ẹni náà ò ní kọsẹ̀.
Ó yẹ kó rí bẹ́ẹ̀.
Because Ọlọ́run ṣeun dáadáa fún mi. Ó bá mi fi ọdún kan lé ọjọ́ orí ọkọ mi láyọ̀ àti àlàáfíà. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o.
Ọlọ́run ṣe.
Ẹ ṣe wá rí fún ẹ̀mí ìmoore sọ́lọ́run ọba àti sí ọkọ mi náà, Ọmọbọ́lájí. Mo wá rọra get gift kékeré kan.
Ó wá ní wàhálà wà jáde. Ẹ ṣe ní bó ṣe ti gbé mọ́tò yẹn, tó bá ń lọ báyìí, wàá máa lọ rí wọn. Oògùn ò ní fẹ́ jẹ́wọ́. Ó ní kọlu yẹn, wọn ò ní kọlu yẹn. Ẹ oògùn wá jáde ilé kò padà sí. Ọlọ́run ò ní jẹ́ orí o. Àwáyé lọ́kọ̀ eléyìí lágbára náà.
Ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ ká lọ síta, ẹ jẹ́ ká lọ wọ.
Ah, ó ṣe dáadáa. Ò bá ti lọ sí Redeem Camp nínú auditorium wọn yẹn, èrò máa pọ̀ gan bẹ̀, kó wá ṣe ń bẹ̀. Ìgbà yẹn ẹ̀tẹ́ yẹn ò bá wà extemporized. Àbí? Ah, ó máa dáa kí wọ́n lówó láyé yìí o. Ẹni tí ó lówó tiẹ̀ ti ta. Ah, so ó fẹ́ fi mi mọ́tò, ó wá pé èrò. Ó pe èrò kan lè rí mi bó ṣe ń ṣẹlẹ́yà mi níta gbangba. Bẹ́ẹ̀ni. So ó fẹ́ fi mi ní mọ́tò wá sọ fáwọn èèyàn kán wá wo nígbà tó bá ti ń lọ títí, wọ́n á lè sọ pé ìyàwó mọ́tò yẹn, ìyàwó ẹ̀ ló rà fún ọ. Kán sọ èdè mi, èmi ti gbẹ̀rù dání. Sọ mí di wèrè àbí? Ẹ fi mọ́tò lẹ̀ ṣe.
Àwa ṣàjọyọ̀ wa kò rí bẹ́ẹ̀.
Bọ́lájí, Bọ́lájí. Mummy, mummy, ẹ take it easy, baby, ẹ take it easy. Ṣe rí nǹkan tí bá rí tí a ṣe, mo understand ẹ. Tó bá jẹ́ mi náà ni, ó possible mi náà ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ. But no, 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 just a minute, ẹ kì í ṣe láti lọ bá sọ̀rọ̀.
Ọ̀rẹ́ Bọ́lájí.
No, no, mummy, mo bọ̀. Mummy ní.
Màá ṣé nǹkan tí mo ṣe yóò bójú mu ni àbí báwo?
Ó ṣe dáadáa. Ó ṣe dáadáa gan-an.
Èmi kò wò ó pé kí n kàn fi kíní kí n kàn fi ṣe surprise fún ni àbí báwo ṣé.
Bíbélì tó dáa ṣe ń ṣe náà ló ṣe ń ṣe yẹn, bó ṣe yóò ṣe ló ṣe.
Hello? Ah. Kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló ń sọ bó ṣe? Ohun tó máa ṣẹlẹ̀, wàhálà tí máa bá wọn lọ ni o. Máa bá wọn lọ, ṣùgbọ́n èmi máa bá yín later. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí a wà ní ibì kan tá à ń deliberate lórí ọ̀rọ̀ kan tó wà important. Tá a bá ṣe tán, màá tó lè kúrò níbí. Ṣùgbọ́n ọ̀ máa bá yín, máa bá yín, kò sí wàhálà. Kò sí wàhálà wọn kan. Okay. All right. Ọlọ́run mú ìgbìyànjú tẹ̀ wọ́n ó ṣe bẹ̀rẹ̀ báyìí. Ìgbọ́n sọ pé olówó ni wàá ná owó yẹn tán. Màá gbélé ẹ lọ́wọ́ bá àgbàna ńlá tó máa fi nà tán. Gàba lórí èmi. Àríran wò ó tí mo mẹ̀mẹ̀.
Ẹ ló ọkọ mi, ṣé wà ókè? Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Nísìnyí ni àwọn EFCC wá sọ́dọ̀ mi. Wọ́n ní pé kí wọ́n bá àwọn parí máa lọ sọ́fíìsì àwọn.
Kí ni wọ́n lọ ṣe?
Kò yé mi ò mọ̀.
Ṣé wọ́n wá ń bá wọn lọ ní báyìí sìn?
Ẹ mo fẹ́ máa tẹ.
Ah, irọ́, ó yá, máa júwe bẹ̀, máa júwe bẹ̀, máa júwe bẹ̀ fún mi báyìí báyìí báyìí. Kí mo èmi náà ti ń bọ̀ lọ́nà òjò torí Ọlọ́run. Ṣé kò nínú tó ṣe tó wọ́n kọ̀ déédéé wá ní wípé àwọn fẹ́ máa mú ẹ lọ ni? Ẹ ọkọ mi.
Káàbọ̀.
Bọ́lájí. So, ibi ìbàyìí ló wà. Ṣebí wọ́n sọ fún mi pé o wà nínú meeting kan, pé tó bá ṣe tán wà wá bá mi níbi tí mo wà. So ibi tó wà rí, o kàn jókòó kalẹ̀ sí bíbáyìí. O ò tiẹ̀ bọ́dà láti pè mí láti ìgbà yẹn pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí mi. So tó bá jẹ́ wípé àwọn people yẹn máa detain mi síbẹ̀ yẹn náà, bó ṣe máa jókòó sílé rè tó ò ní wá wò mí. Ẹ́ ṣé tó bá jẹ́ pé ìwọ ló wà nírú situation yẹn, ṣé mo lè fi ẹ́ lẹ̀ síbẹ̀ ni? Ṣé mi ti ní sáré wá bá ẹ lọ́hùn ni kí n fi gbogbo nǹkan tí mò ń ṣe sílẹ̀ kí n wá bá ẹ níbẹ̀? Ó wá jókòó sílé ń bíbá ẹ.
Actually, ṣe pé bá mi ìfẹ́ wá wẹ̀ náà, mo ṣe dé láti ibi iṣẹ́ ń sìn, kò pẹ́ náà sìn. Mo wá wò pé kí n relax díẹ̀, kí n lè change, kí n wá bá ẹ.
O ṣẹ̀dé lẹ́sìn, òun wò pé kó o change. Ṣé ìwọ ń múra àti change aṣọ tó wà lọ́rùn ẹ̀ báyìí? Ṣé o tiẹ̀ múra láti jáde rárá bó ṣe wà? Níwọ̀n tó jẹ́ pé ìgbà tí mo wọlé ń sìn, mo rí ẹ o wà relaxed. O ti wọ night wear. That means pé o ti ṣetán tó fẹ́ sùn nìyẹn. O ti gbàgbé mi síbi tí mo wà. Bóyá wọ́n tiẹ̀ fẹ́ lọ tì mí mẹ́wọ̀n ni àbọ̀ fẹ́ ṣe nǹkan kan fún mi ni, o ò mọ̀. O kàn jókòó sílé bíbẹ̀, ò ń tẹ fóònù. Common phone call láti ẹ̀ẹ̀kan yẹn o ò pè mí. Tí wọ́n ṣe ti lókè mi lẹ́yìn ọ̀run ni.
Ẹ má lọ síbẹ̀ yẹn, má lọ síbẹ̀ yẹn, wo lókè. Kí ló fa gbogbo òkè yẹn? Ẹ o fẹ́ wà lókè so that wọ́n á lè sọ pé wọ́n ní olórí nílé. Ọ̀rọ̀ òkè yẹn ló bá ẹ ń sìn. Kí lọ̀rọ̀ òkè tó, kí ló bá, kí ni òkè àti ọ̀rọ̀ pé ó wà níbi kan tẹ̀ kí wọ́n bẹ̀, kí ni ìyàtọ̀, kí ni correlation rẹ̀? O ṣáà fẹ́ máa sọ authority, authority every time. Àbí ṣé bó ti délé ń sìn? Òkè, ṣé wọ́n ní kó wá change, kó padà wá ní àbá o? Àbọ̀n ti release ẹ̀.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kémi padà lọ síbẹ̀. Ṣó ti yẹ? Wọ́n ti free mi. Nítorí pé kò sí skeleton kankan nínú cupboard mi. So mi ì ní issue pẹ̀lú wọn. Gbogbo nǹkan tó béèrè lọ́wọ́ mi, òun ni mo down correctly. So kò sí nǹkan kan, mi ò jẹ́ gbì, mi ò dẹ̀ lè kú gbì. So mi wọn ò ní ìdá àti detain mi. Àbí kí ló kù? Kò sí owó kan tí ò tọ́ nínú àkáǹtì mi. So mo ti explain gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, bówó ṣe ń wọlé, bó ṣe ń jáde, ọjà mi ni mò ń tà. Mi ò gbowó lọ́wọ́ èèyàn kankan, èèyàn kankan ò sanwó sàkáǹtì mi. Owó tí mo fi ń ṣe business mi nìkan ló wà lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ ti rí gbogbo ẹ̀ pé okay, business woman ni mí. So owó mi ló wà lọ́wọ́ mi, kò ń ṣòwò lówó. So wọ́n ti Fèmí sílẹ̀, Ọlọ́run ní jẹ́ kí mi padà lọ síbẹ̀ mọ́ láéláé. Bọ̀ nǹkan tó ṣe, ó kù díẹ̀ káàtó, tó bá rẹni sọ fẹ́, ó kù díẹ̀ káàtó.
Wọ́n filẹ̀, wọ́n filẹ̀, kò sí nǹkan tó ṣe. Kò lẹ́bọ lẹ́rù. Rọ́lákẹ́.
Tí wọ́n fi lè fi Rọ́lákẹ́ lẹ̀ ní páńpẹ́ EFCC. Dá mi lójú wípé kádàrá mi ló ń lò. Torí tí EFCC bá lè mú yàn báyìí, kò lè bọ́ mbẹ́. Tó dẹ̀ fi lè filẹ̀ tó fi wálé, tó jẹ́ wípé kò dẹ̀bọ̀ lẹ́rù nìyẹn. Ọ̀nà Olúwa ń gbà tó fi ń ní láárí ju èmi lọ, tó ń lówó jù mí lọ, Tàdé jọ ń ṣiṣẹ́. Dájúdájú kádàrá mi ló ń lò.
Kádàrá ò ṣe é yí padà, káyà lásìmí. Àgbẹ̀jẹ̀ forí oyè Ẹlẹ́dùwà bó ti tó kọ́ lè jọra wọn. Àfọwọ́yí ẹ̀dá kò lè yí padà.
Ṣé kò sí tó ń pack àwọn ẹ̀rọ ẹ̀ báyìí?
Ah, mi ò park o. Ọ̀gá yín ló lóun fẹ́ mi níbi iṣẹ́ yín mọ́ o. Wọ́n fi mí sack letter.
Sack letter?
Yes.
For what? Kí ló ṣe?
Ah, èmi ò mọ ohun tí mo ṣe o. Mi ò mọ ohun tí mo ṣe o. Ó máa ń like pé kí wọ́n máa tẹríba fún jù. A máa ṣe bíi tó wáyé pé òun gangan gangan ló jẹ́ ọ̀gá pátápátá ní ilé iṣẹ́ yẹn ni. A máa nà á gan tó bá possible. Mi lè gbàgbẹ́rẹ́ fún mi ń fojúlẹ̀ fún ẹni hà. Bí àkọ́ tó ṣe nìyẹn. Alẹ́ mi máa ń ṣe bíi pé èmi mo níbí. Meanwhile, èmi ń ṣiṣẹ́ mi ni. Mo ń follow nǹkan tó yẹ ká ṣe náà ní ọ́fíìsì. Tó bá dẹ̀ sọ sí tiẹ̀ wá ní ọ̀gá kò rí bẹ́ẹ̀. Bí àkọ́ tó ṣe nìyẹn lẹ́yìn ọjọ́ 3 mo rí pé ó ti ń fojú sí mi lára jù. Náà dẹ̀ fojúlẹ̀ fún.
Wọ́n á fún ẹ sack letter. Ok, ìgbà tó dẹ̀ fún ẹ sack letter yẹn, then kí ni nǹkan tí wọ́n dẹ̀ kí ló ṣe? At least ó yẹ kó lè bẹ́ẹ̀ náà.
Èmi á bẹ èèyàn kan. Àṣọ lọ́lọ́ ni. Mi ò ń bẹ̀yàn bẹ́yàn o. Màá bẹ̀yàn pé kó jọ o. Wọ́n ti fún mi sack letter pé ẹ jọ̀ọ́ ẹ bá mi reverse ẹ má fún mi sack letter mọ́. Ẹ lọ máa bẹ̀ wọ́n lókè. No, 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 I'm not like that. Ó ṣe títí ẹ ní àkó òun jọ́ lọ́hùn. Ṣó ń jọ́ lọ́hùn?
Bọ́lájí, agídí kọ́ ni ọ̀mí ṣe gbogbo nǹkan. Agídí ò lè solve àwọn problems mi tí wọ́n bá ní in life. Eh? Ṣé ó kì í ṣe o fẹ́ kúrò ìgbà yẹn sí wàá tó lọ bẹ̀rẹ̀ ní from zero level again? Why?
Well, any level yẹn ti lè bẹ̀rẹ̀ tó bá ti ní ìwé ẹ̀ tó dẹ̀ mọ́ wọn tó ń ṣe. Ṣé máa dé anywhere ẹ̀ sì máa dúró máa sọ̀rọ̀ máa sọ pé wọ́n rí mi ni. Màá rí ṣẹ́ńbì mi ìwọ máa wọ̀rẹ̀ ara ẹ̀. But bí kí ló máa bẹ̀rẹ̀ ẹ̀? That's the last thing I will do. Bọ́lájí ò lè bẹ̀ anybody. Àfọlọ́hún.
Bọ́lájí.
Ìjọba máa wọrí ní tiẹ̀. Ṣé o ò ní iṣẹ́ kankan wọlé ni? Ẹ jẹ́ máa lọ ṣiṣẹ́ kó má lọ fojú sí ọ̀nà lára.
Mi ò busy, a kàn fẹ́ bẹ̀rẹ̀ board meeting sí ni, so mo ní kí n wá pè ẹ́ pé kí wọ́n náà máa bọ̀ ká lọ fún meeting ni.
Ẹ lọ ṣe board meeting mi sí lára yín mọ̀nà kò yẹ.
Okay.
Ah, ìfẹ́ mi. Hello.
Má náwó oṣù sí mi. Ìwọ èèyàn burúkú yìí. Èèyàn burúkú ni orúkọ ìmọ̀ ni.
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Sórí ìkà nìyẹn. Tó bá léèyàn èèyàn burúkú, èèyàn òṣónú number one nìyẹn. Ó yẹ kó tó yẹ kó máa pẹ́. Èṣù láàlú ògiri òkò epitomized in your body.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tí mo ṣe fún ẹ?
Sọ pé òun ṣe títí ẹ látijọ́ yìí. Mi ní kó lóko má roko nígbèsí ayé mi àti ẹ. Mi ní kí ọlọ́nà má rọ̀nà. Mi ní kó ọlọ́ṣàgọ́ má ṣòwò kó má jalè. Mi disturb anything nípa ìgbésí ayé títí ẹ. Òun wò, òun dán, òun náwó, ìgbéga ń bá ilé ayé ẹ, kò bá ilé ayé tèmi. Èmi dẹ̀ ń ṣiṣẹ́ náà, àjọ ń ṣiṣẹ́ ni. Ọwọ́ tiẹ̀ ń jí sówó, tèmi ò jí sówó, mi ò complain. Gbogbo ipò tó yẹ kí n wà gẹ́gẹ́ bí ọkùnrin nínú ilé yìí, àsọkọ, ipò yẹn ó wà lọ́dọ̀ títí ẹ. Mi ò dẹ̀ complain. Wá wò pé nǹkan tó kù fún mi tí mo fi ń ṣọkùnrin, tí mo fi ń ṣèyàn láyé, iṣẹ́ mi tí mo fi ń jẹun díẹ̀díẹ̀, tí mo fi ń ṣe ìwọ̀nba ọkọ tó yẹ kí n ṣe lórí ẹ̀, ó wò pé the best ni pé kò gbà lọ́wọ́ mi, ṣó dà bẹ́ẹ̀?
Bíi ti báwo? Nǹkan tó ń sọ ò yé mi.
Ẹ ó máa yí ẹ, oníṣẹ́ ti jẹ, wọ́n ti sack mi. Bẹ́ẹ̀ ni, àwo ló ṣe, ṣebí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni.
Ah, Bọ́lájí.
Rọ́lákẹ́, mo ṣe gbà á sí ni pé kádàrá mi ló ń bò. Bẹ́ẹ̀ ni, mo ń rò tẹ́lẹ̀ kò tí yé mi bọ̀ tísìn mo ṣe gbà, mo stamp ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ o, Rọ́lákẹ́ o. Kádàrá mi ló ń lò tó fi ń gbéra síwájú. Ẹ kò sí wàhálà, èmi wá ṣe kíní kan fún ẹ torí tá a bá jọ ń gbé papọ̀, Tí ó sì pín àwọn ọkọ̀ láàrin ẹ̀yìn àti ẹ̀, ìgbésí ayé mi ò lè dá mọ́. Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ lè máa tọ́ra mi. Èmi á wá fi ẹ́ sílẹ̀, máa ṣe tèmi lọ́tọ̀ kí ìgbésí ayé tèmi kó lè lọ síwájú. Ṣùgbọ́n ó ṣe gan, ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Bọ́lájí, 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 kí ló wà? Bọ́lájí, ọmọ Bọ́lájí.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ náà, mo ń gbọ́ ẹ. Àbúfẹ́ fi ṣe mẹ́tàlá kó gbogbo ni.
Bọ́lájí, dúró, ṣé o fẹ́ kí èṣù ráyè wà rìn èmi àti ẹ̀? Ṣé o fẹ́ kí èṣù dáàrin èmi àti ẹ̀rù mi? O fẹ́ gba èṣù láyè ní relationship àtọdún kìlọ̀? Ṣé o mọ̀ àtìgbà tèmi àti ẹ ti ń bára wa bọ̀ ṣá? Mo wá sọ wípé èmi ni mo wà ń di ọ̀rọ̀ ẹ̀, èmi ni mò ń ṣe ẹ́, wípé èmi ń lo kádàrá tiẹ̀ láti fi lówó lọ́wọ́. Ah! Bọ́lájí, dúró, kí ni nǹkan tí mo fẹ́ géènì nínú wípé kí n máa lo kádàrá ẹ̀? Kí ni nǹkan tí mo fẹ́ géènì nínú ìṣubú ẹ̀? Kí ni nǹkan tí mo fẹ́ géènì nínú àyípadà sábúrú ẹ̀? Èmi tó jẹ́ pé ojoojúmọ́ ayé tí mo bá ti ń jí, bó ṣe máa máa ní lárí tó máa máa ní ìlọsíwájú, òun ni mo máa ń gbàdúrà lójoojúmọ́ ayé. Kò sígbà tí mi ò fi sínú àdúrà wípé kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀, kó gbé ọwọ́ ọkọ mi ga ju tèmi lọ. Ó wá lọ wá bọ̀, ó wá sọ yìí pé èmi ń lo kádàrá tiẹ̀. Mi ì lè ṣe bẹ́ẹ̀, ọkọ mi, mi ì lè ṣe bẹ́ẹ̀. Ṣé irú ìyàwó tó ní, ẹni tó mọ̀ mí, èmi Rọ́lákẹ́ tó ṣe mọ̀ mí, ṣé mo lè ṣe aburú síyàn kan ṣá débi pé màá wá ṣe sí ọkọ mi lẹ́ni tí mo nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo ayé mi, tó jẹ́ pé kò sí nǹkan tí mi ò lè ṣe fún ẹ? Ọmọ Bọ́lájí, kò ń ṣe pé bóyá mo fi ń dọ́nu. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la tí wọ́n bá sọ pé kí wọ́n fẹ̀mí mi lélẹ̀ fún ẹ, Ọlọ́run ọba nínú mi pé mo ready láti fẹ̀mí mi lélẹ̀ fún ẹ níbi tí mo nífẹ̀ẹ́ dé. Ó wá sọ wípé mi ni mo jẹ́ kó sack. Kí ni mo fẹ́ gbà nínú yẹn? Mi kò sí nǹkan kan tó fẹ́ dà fún mi. Mi ì lè ṣe bẹ́ẹ̀, mi ì lè ṣe bẹ́ẹ̀, mi kì í ṣèyàn bẹ́ẹ̀, Ṣọlá.
Ẹ bu díẹ̀ dúró, Lọ́kẹ́, Lọ́lákẹ́. Kí ni lájú orí gbogbo nǹkan tó ń sọ, àròyé tó ń dá sílẹ̀ yìí kò yé mi. Kí ni lájú orí ọ̀rọ̀ ẹ̀ gangan? Sọ fún mi kí n gbọ́.
Sórí alákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kó erase negative thought tó ní nípa mi, mo fẹ́ kó erase ẹ̀ kúrò lọ́pọlọ ẹ̀ wípé èmi ni mò ń lo kádàrá ẹ̀. Ọlọ́run má jẹ́. Mi ì mọ bó ṣe ń ṣe, mi ì ṣe rí, mi ì tiẹ̀ ronú kan rí. Ọlọ́run bá ló ń gbà fún mi, àti pé mò ń ṣiṣẹ́ takuntakun, kò sí nǹkan mi tí mo fi kún un. Ọlọ́run bá rí inú mi. Iṣẹ́ ọwọ́ mi nìkan ni mò ń jẹ àtàdúrà, mi ì fi nǹkan kan kún, mi ì fi nǹkan kan kún ọkọ mi, mi ì ṣe burú sí ẹ rí, mi ì ro aburú kankan sí ẹ rí. Ọlọ́run rí inú mi. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé nísàlẹ̀ lẹ́ẹ̀kan yẹn, ó bẹ̀rẹ̀ sí ń gbérí òun léka, ó ló máa fi mí sílẹ̀. Ọmọbọ́lájí, ṣó fẹ́ pa mí ni? Tó bá fi mí sílẹ̀ nísìnyí, ibo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Hmm? You know I can't live without you. Láti ìgbà tí èmi àti ẹ ti bẹ̀rẹ̀, Ọlọ́run ọba rí inú mi, ọkùnrin kankan kò gorí mi. Ìwọ nìkan ni. Láti ọjọ́ tí èmi àti ẹ tí mo ti sọ pé okay o, mo accept ẹ gẹ́gẹ́ bí ọkọ mi, ọkùnrin kankan kò gorí mi. Tó bá wá fi mí lẹ̀ ní ìsìn, how do you want me to live without you? Hmm? Jọ̀ọ́ torí ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run ọkọ mi, don't leave me. Don't leave me. I need you in my life. Honestly, without you, I am nothing. Without you, I am nobody. Ó mọ̀ pé ìwọ ni okun tí mo fi ń ṣagbára mi. Hmm?
Tó bá fi mí sílẹ̀, o kò máa pa mí sáyé ni, mo kàn máa wà meaningless. I won't be able to carry on. I won't be able to do anything again. You are my strength. Jọ̀ọ́ torí Ọlọ́run. Hmm? Ok, kò mọ̀ nǹkan. Ṣòro nípa ti ọ̀rọ̀ àwọn ará abiṣẹ́, wọ́n ṣe tí wọ́n ní wọn ò ṣe tọ́lọ́run ọba. Àwọn ká ẹni tí wọ́n kúrò lẹ́nu. Ọlọ́run dẹ̀ ṣetán àti tẹ́rọ̀gì tiẹ̀ lẹ̀ fún ẹ báyìí. Tó máa máa fẹlá nínú ẹ̀, tó máa máa gbádùn ayé ẹ̀ nínú ẹ̀ títí títí tí ò dẹ̀ ní sẹ́ni tó máa yẹ lọ́wọ́ wò.
Ó ti yé mi sìn. Ó fẹ́ tẹ́ rọ́ọ̀gì yàrá lẹ̀ fún mi. Kí n lè máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Rọ́ọ̀gì òfò, rọ́ọ̀gì àdánù, rọ́ọ̀gì orí burúkú, kí n máa sùn, kí n máa fẹ́ lánàá ẹ̀, kí n máa fẹ́ ra nǹkan. Kí n fẹ́ ra bisikíìtì tó kéré jù, kí wọ́n bá ẹ pé ìyàwó mi ò jọ ṣàánú mi, mo fẹ́ ra bisikíìtì. Kí n dọ̀dẹ̀ gbẹ̀wò dání. Àbí sọmọdọ̀bọ̀ ọ̀dẹ̀. Mo fẹ́ sọ mí di dìndìnrín. Ọlọ́run nígbà fún ẹ. Ọlọ́run mi ò ní gbà fún ẹ ṣùgbọ́n.
Bọ́lájí, Bọ́lájí, ẹ́ wọ́n tiẹ̀ dẹ̀ ṣe gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà. Ó dà, ó mọ nǹkan. Èmi ní nǹkan kan lọ́kàn tí mo fẹ́ ṣe. Sórí nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe, mi ì fẹ́ kó rí bí ìgbéraga. Mi ì dẹ̀ fẹ́ kó rí bí ìgbà tí mò ń búga lé ẹ lórí. Ọlọ́run ọba rí i pé nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe tinútinú mi tí màá ṣe tán tí màá dẹ̀ yọ̀ǹda ẹ̀ pátápátá fọ́lọ́run ọba ni. Tí mi ò tiẹ̀ ní yẹ̀ lọ́wọ́ wò. Ṣòro, mo ní ₦5 million kan níbì kan. So mo ní ₦5 million kan ní ìpamọ́ tí kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe. Sórí ₦5 million yìí, èmi fẹ́ wá kó fún ẹ báyìí. Kó lọ wá business tó máa fi ṣe, tó máa jẹ́ your own personal business, tí ìwọ náà dẹ̀ máa employ àwọn ọmọọṣẹ́ sábẹ́, tó jẹ́ pé ìwọ ló máa ṣọ̀gá lé gbogbo wọn lórí. Ìwọ kan ò ní lọ máa ṣe yẹ́sà yẹ́sà lábẹ́ èèyàn kan mọ́. Ṣó ti yẹ? Sórí owó tí mo dẹ̀ fẹ́ fún ẹ, mo yọ̀ǹda ẹ̀ pátápátá fún ẹ ni. Àkùrọ̀ àtàjọ ń ké, ó rẹ̀ inú mi. Ọlọ́run ọba tá a jọ ń pè, òun ni mo fi ṣẹlẹ́rìí fún ẹ. Sórí owó tí mo fẹ́ fún ẹ, mi ò ní yẹ̀ lọ́wọ́ wò lórí ẹ̀ rárá àti rárá. Mi ì tiẹ̀ ní béèrè nǹkan tó fẹ́ fi ṣe. Gbogbo nǹkan tó bá ti wù ẹ́, òun ni kò fi dá lára. Kódà gan mi ò tiẹ̀ ní ìdá tí wàá fún mi ní feedback pé okay, báyìí ni mo ṣe ṣe. Mi ì fẹ́, mo fẹ́ yọ̀ǹda ẹ̀ fún ẹ pátápátá pátápátá. Mi ì fẹ́ ní tèmọ́ lórí ẹ̀, mi ì fẹ́ gbọ́n nǹkan lórí ẹ̀. Ṣó ti gbọ́? I just want you to be happy. Nǹkan tó jẹ mí lógún nìyẹn. Because your happiness is my happiness. If you are not happy, I won't be happy. I won't be fine. Like this, I'm not fine now. Mi wà okay. Mi get ara mi. So you have to be fine for me. Please, my love. Tutu your love, Komishola. Please accept the money.
Anyway, mama ro bí a máa gbà or not. I will think about it.
Thank you. Ah, my
Kí ni ẹ?
My dear.
Kí ni?
Ẹ ti ń jáde.
Ẹ mo ti ń jáde.
Mo fẹ́ sáré rí yín fọ́rọ̀ kan ni.
Ṣé wàá sí ní pẹ́ because mo ń kánjú?
Ok, kò lè pẹ́. Actually, mo ní issue kékeré kan ni, so mo dẹ̀ need assistance yín. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn vehicles tí a fi ń kó ọjà kiri, insurance wọn ò ní pẹ́ expire. So mo dẹ̀ fẹ́ tètè lọ reinsure wọn kó tó di pé ó máa wà too late. And mo tún fẹ́ ṣe one or two things ní ṣọ́ọ̀bù mi náà. Irú àwọn ọjà tí mo rà, mi ní owó lọ́wọ́ tí mo lè fi clear wọn. So àwọn ọjà yẹn ò dẹ̀ ní pẹ́ dé. So mo wá fẹ́ bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wípé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ sáré yá mi ní bí ₦2 million kí n fi ṣe gbogbo àwọn nǹkan tí mo fẹ́ ṣe. Lágbára Ọlọ́run, tí a bá ti ta ọjà, a máa tètè dá owó yẹn padà fún yín. Torí pé kò sówó kankan lọ́wọ́ mi. Even gan ọjà ò yá ní ṣọ́ọ̀bù, kò sọ́jà, a rà àwọn èèyàn, àwọn customers wa, a mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn.
Kò sówó lọ́wọ́ mi rárá àti rárá. Mi ti ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo ẹ̀ kàn rí bákan bákan, rí bákan bákan. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣáà yá mi ₦2 million ṣá.
So nísìnyí tó dàbí pé kò ti fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀ fún ẹ, o ò ní business sense kankan mọ́. Ah, because first, tó bá pè ní business sense ni, wàá mọ̀ pé èèyàn máa ní investment, èèyàn á ní savings, wàá láwọn kan tó tún máa gbé sẹ́gbẹ̀ẹ́ in case of uncertainties like this. Ó mean pé o plan yẹn, you're not a good business person. Then number two ni pé o kàn lè wá bá olówó olówó in quote, àwọn kan lówó, wọ́n kàn lówó, wọ́n kàn lówó yànfùyànfùn anyhow. But èmi, owó tèmi ní, owó tí ó ní tó ní style ni, tó ní protocol ni. Ṣe yẹ ìgbà tó wà lọ́wọ́ wọ dáadáa tí wọ́n ń ṣe bùgà sí èmi nínú ilé yìí, o ní àwọn investment kan tó ti àwọn owó yẹn bọ̀. Time tí mi tó wá lówó ń sìn pẹ̀lú sense mi, èmi náà fẹ́ ti bọ̀ àwọn businesses kan so that I lè boom. But èmi style tèmi pẹ̀lú protocol ni. Mi dédé náwó anyhow. Ṣó ti yẹ? So owó tó béèrè ẹ̀ ń sìn kò lè work. Why? I will tell you. Àkọ́kọ́ ni wípé máa ní budget for 6 months ni. Gbogbo owó tí mo fẹ́ ná aside from gbogbo owó tí yẹ kí n ná sí business tèmi, 6 months yẹn ni màá ti plan ẹ̀ pé láti first month to the sixth month, nǹkan báyìí báyìí ni màá ṣe. Mo fẹ́ ran lágbájá lọ́wọ́, mo fẹ́ ran tàmẹ̀dò lọ́wọ́, ẹni tí à ń jẹ tó ń wo business, mo fẹ́ ràn lọ́wọ́, ẹni tó fẹ́ ṣe insurance tí kò lówó lọ́wọ́, mo fẹ́ help ẹ̀, just like your case now. Màá ti fi sí budget mi, but budget for the 6 months mo ti ṣe already nsìn, so you have to wait for the next budget. Bẹ́ẹ̀ ni, because business sense tèmi ń lò, ó follow protocols ni, bó ṣe yẹ kó rí lélẹ̀. Because àjọ wà nílé tó ń rí mi ló jẹ́ kó lè bá mi sọ̀rọ̀ pé ó ní ìdówó just like that, pé ó ní 2 million. Tó bá yẹ pé o kì í ṣe ìyàwó mi ni, wàá wá sọ́fíìsì, wàá kọ notes lẹ̀, mo fẹ́ rí yín, máa fún ẹ ní date, pè mí, á fún ẹ ní date pé ìjọba báyìí ló máa ráyè. So in that same vein, you nílé wàá kọ notes báyìí, I need so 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 amount in so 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 time, màá ti fi sí budget, otherwise kò lè work, mi lè fún ẹ.
Ọkọ mi, olówó orí mi, ṣàánú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kójú tì mí, ẹ má jẹ́ kó ta yọ̀ mí, ṣàánú mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí 6 months tẹ́ ń sọ yìí, ó ti pẹ́ ju, nǹkan máa ti bàjẹ́. Ẹ wo immediately tọ́jà yẹn bá ti dé, mo ní láti tètè lọ clear. Tí o bá tètè ẹ ṣe àjọ torí Ọlọ́run.
But ṣé o get kí ni ìgbà tí ìwọ lówó tójú ń tì èmi, mi complain fún ẹ náà, mò ń gbà mọ́ra ni. Ṣe yẹ? So ìwọ náà gbà mọ́ra for a while, but mi sọ pé mi help ẹ, just wait for the next budget. Bẹ́ẹ̀ ni, kò sì má kàn náwó anyhow, owó mi ò ní pẹ́, èmi náà bẹ̀rẹ̀ sí tọrọ owó pé mo fẹ́ ṣe simple thing tó jẹ́ insurance, èló ló fẹ́ jẹ́?
Kí lè máa ṣe bá ṣe máa wò mí ràn kí nǹkan bàjẹ́ báyìí ni?
Kò yí ẹ ṣá. Wọ́n tí mo explain fún ẹ sí ni pé right now kò sí nǹkan tí mo lè ṣe àti fi help ẹ. You have to wait for when I will be able to help you. Business tèmi ò lè máa suffer at the expense of pé mo fẹ́ help you. Don't you get it? Bye.
Èmi ni mo wá di ẹni tí common ₦2 million ń jẹ níyà. Lémi tí mò ń control millions of naira nínú àkáǹtì mi. Mélòó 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 ₦2 million tí mo ti fún àwọn èèyàn dànù láyé mi. Mo wá nídìí ẹ̀bùn mi, wá lè rí èèyàn help mi lórí ₦2 million. Ọkọ mi kan tí mo fi gbogbo ayé mi sìn kò lè help mi. Ọlọ́run, má má dojú tì mí. Má dojú tì mí, má jẹ́ kọ́ta yọ mi, má jẹ́ káyé ṣẹlẹ́yà mi, ṣàánú mi. Ṣàánú mi, má má jẹ́ kí kinní ìbàjẹ́ tán báyìí. Parí. Mami, ẹ ń wò mí ràn. Mami, ṣẹlẹ̀ ń wò mí ràn. Ṣẹlẹ̀ ń wò mí ràn. Gbogbo nǹkan ti bàjẹ́ tán. Gbogbo
Ẹ ti polúkú oṣù tán, ayé mi ti bàjẹ́. Gbogbo ẹ ti dojúrú, gbogbo ẹ ti dojúrú, mami. Kò yé mi o, mi mẹ́ni tí mo ṣẹ̀ o, mi mẹ́ni tí mo ṣẹ̀ tó ṣe lé fún mi, mi mẹ́ni tí mo ṣẹ̀. Àní pé ó ti burú débi wípé mi ì rí owó oṣù san fáwọn òṣìṣẹ́ mi. Gbogbo àwọn òṣìṣẹ́ mi pátápátá, gbogbo wọn náà ti bínú lọ. Kódà àti jẹun nínú ilé báyìí ó ti dogun. Ẹjọ́, kí ló lè tó yìí? Ta ni mo ṣe tí ó lè dáríjì mi? Kí ló lè tó pọ̀ mí lè jókòó ẹ̀dẹ̀ wò mí rọ̀ ẹ̀ wò mí.
Mi ò wẹ́ Àjọkẹ́, Àjọkẹ́, mi ò wẹ́ hàn. Ṣé àì lọ sálàtù ni? Àwọn ní tajud. Àtàárọ̀ àtọ̀sán kí la fi ń ṣe inú ilé yìí? Àdúrà ni, mi ò sinmi àdúrà. Jọ, ṣé ó nílé aláàfáà kan tó kù tí mi ò tíì dé? Gbogbo ìgbà kọ́ làwọn aláàfáà ń wá bí lórí ọ̀rọ̀ yìí náà ni. Èmi àti ẹ̀ pàápàá àwa fàdúrà sílẹ̀. Àtàárọ̀ wa, àtọ̀sán wa, àtàlẹ́ ni òun la fi ń jagun tá à ń jà yìí. Jọ Àjọkẹ́, má parí ẹ, má wàá fi ìrònú yìí má fi ṣe rẹ̀ léṣe. Ẹ tó bá jẹ́ pé Ọlọ́run ló dé ńkọ́? Ọlọ́run ọba mi ìkẹ́ tó bá dé sí kò sí ní tá a fẹ́ ṣe sí. Ta ló mọ̀ bóyá gbà Ọlọ́run ni? Tí gbà Ọlọ́run bá dẹ̀ dé, á ṣe sùúrù ni o, tọ́lọ́run ó fi tún gbà wọn ṣe pátápátá. Tó bá wá jẹ́ṣẹ̀ wa ni, kọ́lọ́run ọba dáríjì wa. Ẹ astaga fúwù láì ní ká ṣáà máa tọrọ. Bó bá wá jẹ́ èèyàn ló wà ń bẹ̀, àfi kọ́lọ́run Elédùmarè bá wa tù nínú o. Ṣé lórí àdúrà ni? A kúrò nídìí àdúrà. Sórí tí bàbá ti dé báyìí, Ọlọ́run ò sọ fún wa pé a máa ṣe é ṣe ń gbogbo ìgbà ni. Tíbi tire báyìí lọ́lọ́run dálé ayé. Ó ti wá délé nìyẹn, jẹ́ káwa gbà. Jẹ́ káwa gbà kẹ́gbẹ́ bíi àdánwò tó ń ṣọmọ ènìyàn. Èmi mọ̀ pé pẹ̀lú àdúrà, á là ilé ìjà. Á là ilé ìjà. Àjọkẹ́, má fẹ́ kó parẹ́.
Mami, kí n gbà á.
Já gbà á.
Ṣé ó dìgbà tí ọmọ ẹlẹ́rọ mi bá ń jẹ gógó ni?
Irọ́.
Ṣé ó dìgbà tí mo bá wọ àkísà kẹ́yìn aṣọ ni?
Ó lè wà kí sàkẹ́rì àná àwùsùnmìlà àwùsùnmìlà
Ṣẹ́ni tó ti ń sorí bẹ́ẹ̀dì, ṣó dìgbà tí ó bá wá bẹ̀rẹ̀ sí í sorí ẹni?
àwùsùnmìlà. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Irọ́, mo tàka òṣì dànù. Kò ní ṣe ṣe bẹ́ẹ̀, kò ní jẹ́ bẹ́ẹ̀, kò ní wá bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Kùránì ò sọ bẹ́ẹ̀ pé bí ó ti rí nu. Ó ti sọ fún wa wípé ìgbà ni, ìgbà yìí ló dé o, àwa dẹ̀ máa jùgbà yìí lọ. Àdúrà ni, Àjọkẹ́.
Tí mi ti tó, èmi kúkú mọ̀ pé Ọlọ́run máa gbàdúrà wa. Níwọ̀nba ìgbà tá a ti mú nǹkan mímọ́ náà tá a sì ó máa gbàdúrà wa.
Àgbọ̀ Ọlọ́run kúkú tiẹ̀ ó ti gbọ́. Ọlọ́run gbọ́ wa, ó dàbí pé kò gbọ́ ni. Ó ń dúró dàsìkò tó yẹ wá ni. Àjọkẹ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má sunkún parẹ́, má sunkún parẹ́. Àlọ́ Ọlọ́run á gbà wá. Àgbààgbà tọ́lọ́ Ọlọ́run gbẹ̀dá, Ọlọ́run á gbà wá ń bẹ̀. Àjọkẹ́, ó ti tó. Ẹ̀ nígbà tọ́lọ́run bá wá padà wá dé ní rere, kójú ìmáfọ́ ni o. Ó ti tó, Àjọkẹ́, ó ti tó, ó ti tó, ó ti tó. Ọlọ́run á mú gbà rere padà wá.
Ilẹ̀kùn, ilẹ̀kùn mi hàn, ilẹ̀kùn, a máa rí inú ríta.
Bọ́lájí,
Huh?
Bọ́lájí,
Yes.
dúnú, ṣé ayé ló dẹ̀rù pò ń ṣe ìṣá? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan tí mo fi deserve gbogbo nǹkan tó ń ṣe fún mi?
Mo fi láyé mọ́ lórí ẹ̀rọ.
Tó fi ń pretend bẹ́ẹ̀ ni pé o ò tiẹ̀ mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí mi. Gbogbo àjálù tó ń jálù mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó tiẹ̀ feel concerned rárá àti rárá. O ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé orí mi. O kò rán lọ, o dẹ̀ ń bọ̀ bí ẹni pé everything normal. Ṣé bí life mi ṣe rí nsìn, ṣé bó ṣe rí tẹ́lẹ̀ nìyẹn? Ṣé bí mo ṣe ń rùn pàǹsìn, ṣé bí mo ṣe ń rùn pàtẹ́lẹ̀ nìyẹn? Èmi tí mo ti ń wà nínú ọlá ńlá tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá di pé mi ò rí nǹkan kan ṣe mọ́. Ó dẹ̀ jókòó, ó dẹ̀ ń wò. Ìwọ dẹ̀ ń live good, ó ń live fine, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń bọ̀, ó ń ṣe bí ẹni pé ò tiẹ̀ mọ̀ mí rárá àti rárá. Gbogbo nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ kò sí tó ṣe fún mi. Gbogbo ẹ̀ ló ní kí n máa fún ẹ ní 6 months, 6 months lórí wọn. Ṣé o mọ̀ọ́mọ̀ ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi ni àbí kí ni?
No, ìyẹn lè jẹ́ oversight now. Ṣé mo busy business tí mo ń ṣe, Ó involve a lot of money, so mo busy, mo gbọ́dọ̀ farabalẹ̀. So sometimes máa délé, ó ti máa rẹ̀ mí. Tí máa lajú gan tí mo wẹ̀ báyìí, mo lè má rẹ̀. I'll be thinking in dollars, in pounds, in euro. Kó tó ń ṣe mí nìyẹn. So tí wọ́n bá dẹ̀ ti ń ronú owó, ò ní rójú anybody. Unless o bá pè mí, tó pè mí pé Bọ́lájí o, like three times, màá sọ jí pé okay, yeah, sorry. Màá ṣe àpàdà, but oh, kò tí sí wọn tó jọ bẹ́ẹ̀.
So o fẹ́ sọ yìí pé o ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí mi of recent, àbí? Àwọn vehicles tá a fi ń kó ọjà káàkiri. O ò gbọ́ yìí pé àwọn vehicles yẹn l'accident? O ò gbọ́ àbí? O fẹ́ sọ yìí pé o ò gbọ́ àbí?
And gbogbo ọ̀rọ̀ tó sọ nípa àjálù, àjà, kí ló jálù ẹ̀, kí ló ṣẹlẹ̀ ọ̀gán? Because me understand, kí ló ṣẹlẹ̀?
Gbogbo bí mo ṣe ń sunkún kiri ilé, tí mo ń sunkún ní gbogbo ìgbà, tí inú mi ń bàjẹ́, ṣo fẹ́ sọ yìí pé ò rí mi ní Bọ́lájí? Eléyìí tó ń ṣe fún mi yóò dáa.
Ẹ̀ vehicle on accident. So o insure ẹ̀ tẹ́lẹ̀? Tó bá insure ẹ̀, ṣé kò yẹ kán fún ẹ lówó kí ẹ jáde wò ni?
Bọ́lájí, lẹ́nu ẹ̀, lẹ́nu ẹ̀, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé ìwọ náà kọ́ ni mo wá bá lórí ọ̀rọ̀ insurance yìí ni? Ṣé o dá mi lóhùn ni? Ṣé o dá mi lóhùn nígbà tí mo wá bá ẹ ní? Tí mo sọ pé insurance àwọn vehicles yóò ní pẹ́ expire, kó yá mi lówó. Oní kìnnìkan kìnnìkan, protocol ló fi náwó tiẹ̀, protocol ló fi náwó tiẹ̀, kìnnìkan kìnnìkan. Gbogbo ẹ̀ tí wọ́n bàjẹ́, gbogbo ẹ̀ tí lọ, ó ti lọ sí. Ó wá ń bá mi sọ ṣé nǹkan tó ń ṣe fún mi yóò dà? Nǹkan tó ń ṣe fún mi yóò dà mí ìdẹ̀ṣẹ̀ mi ní ìsìn ẹ̀, Bọ́lájí.
Yeah, but ìgbà tí wọ́n á béèrè owó lọ́wọ́ mi yẹn, ó béèrè lọ́wọ́ mi ní wrong time now. Wrong time ni mo lè rẹ́ pé èmi máa ń plan iṣẹ́ mi ni. I strategize to make money. I don't just spend like a fool. Ṣé yẹ? So èmi máa ń plan ni, ó dẹ̀ budget mi dẹ̀ ní fún business mi, ó ti wà nílẹ̀. Kí wọ́n á yọ owó business mi, kí n máa fi ṣe business ẹlòmíì. Yeah, right now. Ìyẹn máa dàbí pé penny wise pound foolish ni now. It's not like that for me. Owó tí n bá ti sọ pé nǹkan tó ná fún lélẹ̀ máa ná fún. But tí títí ẹ bá wá sásìkò, bá tí wọ́n wá sọ fún mi jọ yẹn pé o ní ìdòwò, did you press further? Tí yóò bá lówó tó ní ìdòwò lọ́wọ́ olówó, á lọ bó lówó yẹn first time, ẹ jọ ìyẹn lè máa ó lè máa yẹ àtúwò pé ó lè convince ẹ. Kí ni kí ló wá jẹ́ ìyàwó mi fún tó bá lè press further? Kó dẹ̀ make sure pé mo fún ẹ. Wọ́n ló press further and mi ò understand gbogbo àjálù tó ń ṣe yìí, business tèmi ń ṣe tí mo ní ìdòwò tó pọ̀ fún. Owó ńlá lè fi owó ńlá náà. Kí n wá kó owó tó wà lọ́wọ́ mi sìn, kí n bẹ̀rẹ̀ sí ná anyhow, kí n má ní plan. Ṣé mo kí n tajà ń sìn, kí n dẹ̀ náwó ẹ̀, kí n má plan pé kí n máa gbówó ọjà ẹ̀ síbi kan kí n má lè fi ra mí ìjọ mi. Bí wọ́n ṣe ṣe nìyẹn tó kàn náwó anyhow, tó náwó bẹ́ẹ̀ ni pé ò lọ́pọlọ. Àwọn ti gbowó, àwọn máa ná, òun ṣe làólà, òun ṣe kán lè mọ̀ pé ìwọ lówó, show fọkọ ẹ, ṣe everything nílé. Wọ́n fẹ́ lè sọ pé kí n má gbin pin, wọ́n fẹ́ ra pin, I will buy for you. Wọ́n máa transfer owó, lè fún mi ní cash, gbogbo ẹ ló ń ṣe ń gbà yẹn náà. So yẹ, èmi dẹ̀ wò pé ok, èmi gbọ́dọ̀ máa ṣe bí wọ́n ṣe ń ṣe yẹn so that a ní padà di nǹkan náà. Torí bóyá ń sọ yẹn, nǹkan tó ń try to sọ fún mi, ó fẹ́ sọ mí dà bó ṣe dà mí. Èmi ò lè kúṣẹ̀ bí titi ẹ.
Ọmọ Bọ́lájí, lẹ́nu ẹ̀, lẹ́nu tiẹ̀ sí mi, ó pè mí ní akóṣẹ̀.
Ká ní mo plan life mi bí wọ́n ṣe plan ẹ̀ ni, máa end up bí wọ́n náà ṣe end up, á di pé afọ́jú máa fọ́jú rìn, kò ní pè wá náà. At least oṣù lẹ́nìkan tó ṣì lówó ń sìn, bó ṣe ń rọ oúnjẹ sílé, òun ló ṣe ń dán ìwé kan sunkún, òun wọṣọ tó aṣọ ló ṣe white tó ṣe nígbà tó fi ń fọ. Ká ní kò ká ló lówó ni, a ti máa brown, white àti di brown mo ẹ lọ́rùn, but everything is still okay ló ṣe ń ráyè sunkún. But wáyé pé ìyá ti jẹ́ dáadáa ni, omi ò ní jábọ́ lójú ẹ̀ mọ́ náà, á dry. So you are still okay ló yẹ kó máa sọ̀rọ̀. Ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó lọ́run fi ẹ̀ sí. Ẹni orí gbà ẹ̀mí o. Nípa mi ni o, nípa èmi ni o.
Ilẹ̀kùn, ilẹ̀kùn, a máa rí inú ríta.
Allah, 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 Allahu, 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 Allahu.
Ilé tí o bá nílẹ̀kùn, ewu ló ń wá. Ẹni wájú wá fún nírọ̀rùn tó ń wá òfò, ẹ bá mi sọ fún.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Kí ló ṣẹlẹ̀? Mọ́tò yìí dọ̀tí náà.
Ah, mo mọ̀ kó dọ̀tí.
Àbọ̀ mo sọ fún ẹ pé mo fẹ́ jáde pé kó bá ń fọ mọ́tò náà.
Ẹ ah, èmi rò pé wọ́n ní eléyìí lẹ fẹ́ gbé jáde, eléyìí gangan ni mo fọ.
Mo rò pé kàn ń ṣe. Ṣé ìgbà tí mọ́tò yìí ti wọnú ilé yìí, ṣé wọ́n rí kí n ti kọ́kọ́rọ́ bọ̀ pé mo fẹ́ start ẹ̀?
Èmi náà wò pé bóyá ńgbà tẹ́ gbé jáde látijọ́ yìí, ó lè jẹ́ èní ni ẹ fẹ́ bẹ̀rẹ̀, àti pé ṣé kò nílé kọ́kọ́rọ́ tán kí kọ́kọ́rọ́ bọ̀ ni àbí báwo?
Kí ló kàn ẹ́ pa yẹn?
Ẹ má bínú, ẹ jẹ́ sáré mú kí wá kí n fún kí wá.
Má wọrí ìjàre, kó má waste time.
Ẹ wá sà, ẹ wá sà.
Kí tún ni?
Ẹ má bínú, mo fẹ́ rí yín ni sà. Ẹ má bínú, ẹ dákun, mo mọ̀ pé ẹ ní táìmù rárá, àmọ́ bó tiẹ̀ sínú táìmù ib ẹ bá ń wá díẹ̀ nù ẹ̀.
Wo wo wo, ṣé kí a, because time is very precious.
Sẹ́rí, ọ̀rọ̀ kan ni mo fẹ́ rí yín fún. Sẹ́rí mi tẹ́ ń wò yìí, ọ̀dọ́ yín mo ti ń ṣẹ́ lóòótọ́, àmọ́ bẹ́ẹ̀ ṣe rán wò mí, mo níyàwó, Ọlọ́run sì jogún ọmọ méjì fún mi tí ń san owó ilé àti owó oúnjẹ fún wọn, so ti wọ́n sì lọ jẹ́ ló sinmi. Àmọ́ kò ní ra kí n délé ńjọ́ kan kí n bá àwọn ọlọ́pàá Ògùdù káwọn dúró báyìí kan kó má mú gàrí sí mi lọ́wọ́. Wọ́n burú gan ni o. Ìyẹn tá a bá jẹ owó ilé. Mo wá rí pósù tó kọjá, ẹ̀ẹ̀rán ti sanwó oṣù fún mi. Mo wá wò pé ah, bóyá ọ̀gá broke, torí pé everything bó ṣe ń lọ àwa náà mọ̀. Àmọ́ nígbà tó tún wá dóṣù yìí, mo wá rí pé ó ti wọ 15. Mo wá wò pé ah, igi gọgọrọ mọ́ gún mi lójú, àtòkèrè ni ó yẹ kíyàn ti dọ́ọ̀jì ẹ̀, kò yé yín. Mo wá wò kí gbèsè ọrùn yín má bàa pọ̀ ló wá jẹ́ kí n rán yín létí pé kẹ́ bá wá solution sí ọ̀rọ̀ gbèsè tẹ́ ẹ jẹ mí tí mo fẹ́ rí yín fún òjò bá ń lọ.
Mo sọ pé orí ọ̀ pé.
Yìí ní ẹ yá mi lówó iléèwé àwọn ọmọ, àní owó iṣẹ́ tí mo ṣe fún yín mo béèrè lọ́wọ́ yín.
Sórí cognitive level ẹ, ó wà dysfunctional, because tí o tó bá wà functional ni, kò ní fún ẹ ní psychosis tó wà functional. Bẹ́ẹ̀ ni mo sọ, because nǹkan tí mo try sọ ni pé o ti fẹ́ ya wèrè, because ìgbà tí wọ́n ti délé, ta ló ti rí tó máa ń fún ẹ ní owó oṣù?
Ẹ ṣe mọ̀ pé èmi rò pé producer lẹ́yìn, pé àwọn madam ni PM yín, pé àwọn ni wọ́n mọ̀ fún actor tiwa lówó. Èmi sì rè actor lèmi jẹ́, ẹ̀yin ni producer, àwọn ní PM. Mo sì béèrè lọ́wọ́ wọn, èmi wá rò pé ó fẹ́ máa dọwọ́ rú báyìí ni mo sì wò pé kí n kúkú wá fojú kan producer fúnra mi gangan ló jẹ́ kémi wá bá yín.
Anyway, sórí owó tó ń fún yín gbà yẹn, ìgbà tó ń lówó tó ń rule nílé nìyẹn, ó ń bùgà yín pẹ̀lú owó, but change ti bá inú ilé yìí sìn. Ṣó ti yẹ? Àsìkò ọ̀tún ti bá inú ilé, because owó tèmi ní sìn mi ń ná nàkúnà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tí n bá fẹ́ náwó, tí mo fẹ́ ṣe anything, protocol ni máa ń follow. Everything máa lọ lẹ́sẹsẹ. Tí ìwọ bá fẹ́ máa ṣiṣẹ́ under mi ń sìn, wàá lọ kọ lẹ́tà ni, application letter. Bẹ́ẹ̀ ni màá wo salary tí màá fún ẹ, gbẹ́ aláṣẹ máa bẹ̀rẹ̀. But before that, ẹni tó ń bá ṣiṣẹ́ nìyẹn, ìgbà tó bá dẹ̀ lówó ló máa fún ẹ. So ṣígè fẹ́ mi.
Ẹ dáa, mo ti fẹ́ sí àbí mò ń sùn ni? Ẹ̀yin kọ́ lẹ́ employment sì ní wá sí géètì. Ṣé employment yẹn, ṣé èmi jábúrò mi fún wọn àbí ọ̀rọ̀ ni ọ̀gá sọ lẹ́nu? Ẹ ní sùúrù náà, kẹ́ ẹ má fọ bọ́ǹbà ọkọ̀ o. Ẹ má bọ̀. Máa bọ́ ẹ sẹ́wọ̀n lọ gbígbà tán wà dáńfó, ẹ sá máa bọ̀ wá sẹ́yìn. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ yíwọ́ jáde. Ṣé a lè sọ pé ẹ ní Déláyọ̀? Àṣẹyìn kọ́lẹ̀ sanwó oṣù fún lóẹ̀ látijọ́ yìí. Bẹ́ẹ̀ bá Déláyọ̀, kí ló kàn mí? Èmi àti yín ò tẹ. Èmi àti ìyá adé tó gbéṣẹ́ fún mi ní àjọ lẹ́jọ́. Ẹ mama producer, mami. Madam, ẹ pẹ̀lẹ́ madam. Ẹ dákun tó lọ́lọ́run, ẹ fi àdúrà lẹ̀ tẹ́ ẹ fi kọ́kọ́ fi tẹ́sí ilẹ̀ náà. Ẹ madam, ẹ jọ o, ẹ̀yin ni mo wá rí o. Ẹ jọ o, ẹ jọ tó lọ́lọ́run o. Ẹ madam, ẹ dákun, mo wá bá yín jò ní mo ní oṣù tí ẹ jẹ mí, oṣù tó kọjá àti oṣù eléyìí tí ó ti fẹ́ parí, pé ẹ tí ì sanwó fún mi o. Ẹ ní kò sówó lọ́wọ́ yín, pé kémi jẹ́ kọ́gà dé. Èmi wá rí ọ̀gá ní ìsìn, mo wá ń béèrè owó lọ́wọ́ ọ̀gá.
Ọ̀gá wa ń sọ fún èmi pé ṣé àwọn ni àwọn sanwó oṣù fẹ́mi tẹ́lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ṣé ẹ fẹ́ mọ gbá mi síra yín ni? Ṣé bí mo ṣiṣẹ́ fún yín ni? Ẹ sì mọ̀ pé mo níyàwó, mo lọ́mọ, ń sanwó ilé. Ẹ dákun, ẹni tó níyàwó àtọmọ àti kó sanwó ilé tí ò rí gbogbo ẹ̀ ṣe, kì í ṣe ẹni yẹ̀yẹ́ nu. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ kí tẹ́ bá fẹ́ dẹni yẹ̀yẹ́, tẹ́ fẹ́ kọ́ lọ́n yẹ̀yẹ́ gbogbo mọ̀lẹ́bí yín, tẹ́yìn náà tẹ́ fẹ́ fojú sunkún mọ̀lẹ́bí yín, ẹ dákun, owó oṣù tẹ́ bá san mi, ẹ jẹ́ ẹsẹ̀ san, ẹ jẹ́ ẹ san mi, ẹ san owó oṣù tẹ́ jẹ mí.
Ẹ Òkèlè, ní sùúrù o. Ìgbà tí ò ń ṣe pé mo ò ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹ tẹ́lẹ̀. Ó ṣáà mọ̀ wípé kó tó di ipò oṣù parí, òun ni mo ti máa ń fún ẹ lówó oṣù ẹ̀. Àmọ́ nǹkan ló sáfẹ́rẹ́ díẹ̀. Ìgbà ló rọra yí padà díẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run máa dá gbogbo ìgbà rere, ó máa dá padà fún wa. Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣó ti gbọ́? Mo mọ̀ tó bá bínú, tó bá jà, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ mò ń bẹ̀ ẹ́ torí Ọlọ́run bá ní. Kó fún mi nígbà díẹ̀ sí i, bóyá títí ìparí oṣù síbẹ̀rẹ̀ oṣù tó ń bọ̀, màá mọ bí mo ṣe máa arrange owó ẹ̀ fún ẹ ní gbogbo ọ̀nà, ṣó ti gbọ́?
Ẹ dákun, ṣe lọ́rọ̀ tẹ́ ẹ sọ, ó dàbí ìgbà tẹ́ ń pàlọ́ létí mi ni kò tiẹ̀ tà á. Èmi ni oṣù tó ń bọ̀. Ẹ̀yin mọ̀ iye nǹkan tó ti máa bàjẹ́ kí oṣù tó ń bọ̀ tẹ́yìn sọ̀hún kó tó di kó dé ni. Ẹ jọ tó lọ lọ́hùn, ṣé bí ìgbà tẹ́mi ń ṣẹ́ fún yín tẹ́lẹ̀, ẹni kóṣù tó parí ẹ máa fún mi lówó. Ṣé bẹ́ẹ̀ yín lẹ mọ bí tẹ́ ẹ sáré wọ̀, ẹ̀yin lẹ mọ bí tí ẹ ti ń rówó ń gbà náà? Ṣé ibẹ̀ ti dí ni? Bí bẹ́ẹ̀ bá di ẹ wá bẹ́ẹ̀ ṣe rì ní ẹ̀ padà. Bí ò bá wá ṣe rì ní ẹ sì máa gbọ̀run lọ, ṣé dandan ni kéèyàn gbáyé ni? Ẹ bá yóò ẹ sì lanúlẹ̀, ẹ mọ̀ ò bọ́ sì lanúlẹ̀ bí dáná àgbàdo. Ẹ bá yóò bá ṣe gbé èèyàn ó gbọ̀run lọ ni o. Ṣé dandan ni kẹ́ ẹ gbáyé ni? Eléyìí tẹ́ mọ̀ fi jẹ gbèsè, tẹ́ mọ̀ fi ṣe, ẹ sanwó tèmi o, ẹ sanwó tèmi o. Ọlọ́mọ ṣèmi lólówó àná. Nítorí bá fi di pé ẹ ó ti lówó, ẹ ó ti lówó rí, kò wá lówó mọ́, kí n yà kú ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ wo, tẹ́ ẹ bá sanwó mi, mo gbẹ́jọ́ mi délẹ̀, ẹ ti gbọ́rọ̀ yín o. Ẹ rò pé ẹ jẹ mí ní owó ọdún 6 ni. Ibi tí ń ròyìn dé, tí ń bà yín jẹ́ dé, ẹ mọ̀ lọ́rùn. If this life is not comfortable to live, you go to heaven. God will not collect money for food and the bedroom. Ọlọ́run ò gbowó oúnjẹ, kò gbowó ibi tẹ́ sùn lọ́wọ́ yín lọ́rùn. Ẹ wá jòkó sáyé, ẹ fagídí ló gbà. Ẹ sanwó mi, tẹ́ ẹ bá sanwó mi, tẹ́ ẹ bá sanwó mi, Ọlọ́run o, Ọlọ́run o, ẹ gbà pé àrùká gbàjẹ́ lọ. I promise that and you will meet me there. Ẹ bá mi.
Ọlọ́run o! Allah! Ìwọ Ọlọ́run ọba, kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan tó fi jẹ́ káyé rí mi mú? Kí ni ẹ̀ṣẹ̀ mi Rọ́lákẹ́ níwájú ẹ tó fi jẹ́ kí ayé rídìí mi? Ládùúrú bí mo ṣe sìn ẹ́ tó, ládùúrú bí mo ṣe ń ké pè ẹ́ ní gbogbo ìgbà tó, gbogbo òfin ẹ pátápátá òun ni mò ń pamọ́. Gbogbo nǹkan tó ní káwọ̀ ẹ̀dá má ṣe kò sí tí mò ń ṣe ń bẹ̀. Gbogbo nǹkan tó ní ká máa ṣe gbogbo ẹ̀ ni mò ń gbìyànjú àti ṣe. Mi ò fìgbà kankan sí Ọlọ́run mi lẹ́yìn ìwọ Ọlọ́run ọba nìkan. Láti ọjọ́ tí mo ti dáyé, mi ò mọ Ọlọ́run mìíràn àfi ìwọ Ọlọ́run ọba tó dá mi sáyé nìkan ṣoṣo. Mo wá dẹni tí ò rí iná tí ò rí lò mọ́. Mo wá dẹni tó ń tọrọ jẹ. Mo wá di ẹni tí ayé ń ṣe yẹ̀yẹ́. Mo wá di ẹni tí wọ́n ń ṣẹ̀sín ẹ̀. Kí ló dé? Kí ni mo ṣe? Ìwọ Ọlọ́run, ó dẹ̀ jókòó sókè, ó dẹ̀ wò mí níran. Ó dẹ̀ wò mí níran tí gbogbo ayé mi tó fi bàjẹ́ tán báyìí.
Gbogbo ọlá àti gbogbo ọrọ̀ tó fún mi pátápátá lójú ẹ̀mí mi, gbogbo ẹ̀ dẹ̀ wọ́ mi lọ. Gbogbo ẹ̀ dẹ̀ jóná pátápátá, gbogbo ẹ̀ dẹ̀ wọ òkun lójú ẹ̀mí mi. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí lè ṣe mi tó pọ̀ tó ìwọ lọ́run? Ó dáná, tó bá wá rí bẹ́ẹ̀, ìwọ ẹlẹ́dàá mi, ìwọ orí mi yìí, tó bá jẹ́ wípé lóòótọ́ ìwọ Ọlọ́run, Ọlọ́run ló ń jẹ́ lóòótọ́, tó bá jẹ́ wípé ìwọ Ọlọ́run ó sì wà lókè tó sì lórí ìtẹ́ tí ò tí ì yí padà, tó bá jẹ́ wípé ní ọjọ́ tó fẹ́ ṣẹ̀dá mi kò sí ẹ̀dá alààyè kankan níbẹ̀, tó bá jẹ́ pé ìwọ ni Ọlọ́run tó jẹ́ Ọlọ́run tí ò tí ì yípo padà, kó wá ṣe ìdájọ́ àwọn ẹni ibi lórí mi ní kíákíá. Gbogbo èèyàn tó ń ṣe eléyìí fún mi, yálà ọkùnrin ni tàbí obìnrin ni, ọmọdé ni tàbí àgbàlagbà, ẹnikẹ́ni tó bá wù tó jẹ́, ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tó ṣe gbogbo aburú ìsinmi, wọ́n Ọlọ́run wá ṣèdájọ́ lórí wọn. Àdàbí tó bá jẹ́ pé ìwọ Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run mọ́ ni, lórí tòun ni ò ní rí ìdájọ́ ẹ, nítorí pé mi ò ṣèyàn, mi ò ṣe bí, mi ò ṣe bí sẹ́nì kankan, mi ò ṣe bí sẹ́nì kan. Tó bá jẹ́ pé ìwọ Ọlọ́run ṣì wà lókè, wọ́n ṣèdájọ́ lórí àwọn aṣebi lórí mi.
Esoso agambenga agambenga nawatu elukongo kamimi lasampa esoso agambenga agambenga nawatu elukongo kamimi lasanji namiyo namiyo nami na shimu igidi na namiyo namiyo nami na shimu lashi na ega wume báyìí dán kó wá báyìí. Namiyo namiyo nami na shimu igidi na namiyo namiyo nami na shimu eshi na ega wume. Ẹ̀yin ìyá mi àjẹ́ tó máa fò lọ́sàn, ẹ̀yin tó máa fò lóru, èmi máa ti pè yín fa torí ọ̀rọ̀ Bọ́lájí tó máa mẹ́jọ ọ̀rọ̀ lákè wá ẹni gàgànà gáyà wọlé kó máa aṣọ yìí wá kó dà sílẹ̀ ní dálẹ̀ ń bí.
Kuma.
Kó dálẹ̀ àlẹ́ Ee ee.
Kí n dálẹ̀.
Tọ́. Egana mi bá gàn ẹ́ ṣáà nínú. Nǹkan tí èmi máa béèrè lọ́wọ́ wọ báyìí. Àwọn aṣọ ìwọ ṣé ló lákè ó ti máa wọ̀ ọ́?
Ó máa ń wọ̀, ó máa ń wọ̀.
Ó ti wọ̀ ọ́.
Ó ti wọ̀.
Tí ó bá ti máa wọ̀ ọ́ tipẹ́tipẹ́ tàbí tó máa ṣẹ̀ṣẹ̀ wọ̀ líṣìíríṣìí, tí ó máa ti làágùn sí, gbogbo tí àwa bá ti máa sọ fún náà ló máa ti ń ṣe fa. Èmi ó pe àwọn ìyá mi. Ǹjẹ́ ìwọ mọ àwọn ìyá mi?
Rárá o.
Àwọn àjẹ́ nìyá mi. Àwọn àjẹ́ mẹ́sàn-án, àwọn àjẹ́ ayé ń bì àti àwọn àjẹ́ lọ́run lọ́run ń bẹ̀ ń bẹ̀. Àwọn ìyá mi ní nífa. Á pe àwọn ìyá mi báyìí. Tí àwọn ìyá mi bá dé, wọ́n wá ti pe iná. Tí iná bá ti máa jó aṣọ yìí fa, ǹdó náà rólá gáàdì náà, gbogbo nǹkan tó bá ti máa ní, ó máa ti jó dànù. Kó ní mọ́tà, mọ́tà máa ti jó dànù.
Mọ́tà.
Mọ́tà, mọ́tà, mọ́tà tó máa mọ́tà.
Mọ́tò.
Ee, ó máa ti jó dànù.
Àjò.
Ní tó bá ṣe pé ilé náà ló ti máa ń kọ́ fa, ilé máa ti tọ́ o. Tó bá ti ń ṣe pé ẹ̀ńdó ọ̀nù gáàdé náà, gbogbo nǹkan tó bá ti máa ń ní, ó máa ti ń tọ́ fa. Ega dèdè o! Ega dèdè náà mi lágẹ̀ẹ́ tó lákè náà ń gáyà jọ́ lè. Nami ṣo! Ega ndọ́rọ̀ náà mi lágẹ̀ẹ́ tó lákè náà ń gáyà jọ́ lè. Tọ́ nami o! Ndọ́rọ̀ náà mi lágẹ̀ẹ́ tó lákè náà ee dèdè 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 náà mi lágẹ̀ẹ́ náà ń gáyà jọ́ lè. Tọ́ ó máa ti kó kalẹ̀ báyìí. Gbogbo nǹkan tí àwa bá ti máa sọ ti máa ṣe ọmọlá kó máa sọ pé àṣẹ.
Àṣẹ.
Tó bá jẹ́ pé líjọ́ tí ó máa ti bíró lákẹ́, ó ti máa fi ọṣẹ wẹ̀, ọ̀rọ̀ tí àwọn bá ti máa sọ kó máa ṣe mọ́ lára fa.
Àṣẹ. Àṣẹ.
Ńjọ́ tí ó bíró lákẹ́, tí ó bá ti máa fi kàìnkàìn wẹ̀, ní tí àwọn bá sọ kó máa ti ṣe fa.
Àṣẹ. Àṣẹ.
Nẹ́mi yọ, nẹ́mi yọ.
Àṣẹ.
Kó má ṣe àṣẹ mọ́ fa.
Ó dà.
Nẹ́mi yọ, nẹ́mi yọ, etí mi. Báyìí náà ń ti dán, etí náà bẹ́ẹ̀. Ìdúró kò máa sí fa, ìbẹ̀rẹ̀ kò máa sí fa fihàn tó bá ti gbódò mi, tí àwọn bá ti máa lọ kó má wẹ̀yìn o, kó má tètè lọ o, kó má jẹ́ pé àwọn nǹkan ìyàwó rẹ̀ tó máa bàjẹ́ tiwọn náà má ti bàjẹ́ fa. Tọ́ kó má ti lọ fa. Ó ti máa fi ọ̀rọ̀ ìyàwó wọ́n mú tábà fa.
Ẹ má má tún jẹ́ kó mú yín lẹ́nu.
Kó má lọlẹ̀, kó má wẹ̀yìn fa.
Ṣé mi?
Nẹ́mi yọ, nẹ́mi yọ, nẹ́mi yọ, nẹ́mi yọ, nẹ́mi náà yìí wọ́n gidi náà, nẹ́mi náà yìí wọ́n láàyè ní.
Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi
Mo sọ náà.
Allah.
Mo sọ náà.
Kò yé mi ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, kò yé mi.
Mo sọ náà. Mo ní bí ò bá jẹ́ gbà, á jẹ́ṣẹ̀ tàbí kó jẹ́ pé èèyàn ló wà ń díẹ̀. Mo sọ.
Èèyàn ni èmi. Ẹ ṣàánú mi, kò yé mi rárá ni, kò yé mi ni. Èmi wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ kí ìyàwó kó lówó jọkọ lọ, kó jẹ́ pé gbogbo nǹkan tí ọkọ bá máa ṣe, ọwọ́ ìyàwó ló ti máa béèrè kó tó lè mí. Kí a fẹ́ ra nǹkan tó kéré jù nílé ìyàwó ni. Mo dẹ̀ ń ṣiṣẹ́ náà. Mo wá wò pé ṣé kìí ṣe pé orí ń dìrù báyìí tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. Òun ló jẹ́ kí n gbé ìgbésẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ó ti wá jó mi lára ń sìn, torí ó ń jó mi láti inú ni. Iná iná gidi gidi láti inú wa báyìí. Ìṣòro ń jó mi tí kò yé mi. Ẹ ṣàánú mi, kò yé mi bó ṣe ń jó mi láti gbogbo ìdí mi báyìí lọ sókè. Ó ń wọnú ibi tó yẹ kó wọ, ó jó mi ní ìfun gbogbo ẹ̀dọ̀ mi gan bẹ́ẹ̀ ni pé ó ń sè báyìí ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń jiná, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ kàn ní náà ń jóyin láti inú, inú òsè wá ní jóyin láti dì í. Ilé iṣẹ́ yìí pọ̀. Ó yẹ kẹ́ ẹ gbà pọ́lọ́run ló tó bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé bọ́lọ́run bá ti tó nǹkan mẹ́ta bá ti lóhun ò ní gbà àdánwò ni. Ó ní tòkòríjù láàyè mínà lè má yí tì, tòkòríjù lè má yí tà mínà láàyè. Ọba tí yàlàyé látara òkú tí yòókù látara láàyè. Bó bá wọ Ọlọ́run àfọkọ́sọ lórí alẹ́ òun ló máa lárísìkí jù. Bó bá sì wọ Ọlọ́run a ní obìnrin ni ó jẹ́ alárísìkí jù. Kò túmọ̀ sí pé ẹ̀ kì í sọkọ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, Khadija tó jẹ́ ìyàwó anabi Muhammad, Ọlọ́run jogún arísìkí fún ju anabi lọ. Anabi ò torú ẹ̀, kò torí nǹkan náà kó wá bá tìyàwó ẹ̀ jẹ́. Ìdájẹ́ yìí pọ̀. Ọlọ́run ní làkọ́dí kánà làkún fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira. Ọlọ́run ní ẹ wo àwòkọ́ṣe dáadáa ẹ̀ ń bẹ lára anabi Muhammad. Ẹ bá ti wo àwòkọ́ṣe anabi, à ìdẹ́sẹ̀ ikọ̀ à.
Mo ní mi mo ní láti inú ni o, láti inú ni jó mi gan, jíjó gan.
Bọ́lájí, Bọ́lájí, ó ṣe èyí tán, ó ṣe èyí tán fún mi. Ládùúrú bí mo ṣe finú kọ̀ bẹ́ẹ̀ lò, ó dẹ̀ wo mí sùsùsùsù, ó dẹ̀ báyé mi jẹ́ kọlẹ̀, ó dẹ̀ báyé mi jẹ́ kọlẹ̀ láì ṣẹ̀ láì rù ẹ́. Lórí pé mò ń ṣe oore fún ẹ, kí ni nǹkan tí mo ṣe fún ẹ láti ní sáàbù kan tó ṣe fún mi? Kí ni mo ṣe fún ẹ, Bọ́lájí? Ó dẹ̀ fa mi sáyé. Ó ti báyé mi jẹ́. Bàbá, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí n dopò ọ̀sán gangan. Kí la máa ṣe, kí la máa ṣe sọ̀rọ̀ Bọ́lájí? Èmi fúnra mi ni mo fẹ́ lu ara mi ṣe, mi mọ̀ pọ́ ara mi ní tó ti ń.
Àkọ́kọ́ ń bẹ̀, gbogbo tó wà nílẹ̀ yìí kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá o.
Ilẹ̀kùn ọ̀la yín ni o. Kódà kò kẹ́ àfi tí ò bá sọ́lọ̀ mọ́, Ọlọ́run ti kọ́ òun lọ́lọ́run ṣe fún yín gẹ́gẹ́ bí ilẹ̀kùn ọ̀la. Ẹ wàá rí tó wà nílẹ̀ ìyá wa, ẹ̀ náà lẹ́ forí jì wọ́n. Tẹ́ ẹ bá ti forí jì wọ́n, àjásí pé bùkátà wọn bíyá. Ẹ̀yin ọwọ́ yín ni tó kù sí báyìí, ọwọ́ ẹ̀yin náà là bẹ̀. Ṣe gbọ́?
Ah, mo yọ́dún sí i. Ọmọ Bọ́lájí, mo dáríjì ẹ́, mo dáríjì ẹ́ láyé lọ́run, mo dáríjì.
Ó dà, ẹ ti forí jì wọ́n. Ńgbà ẹ ti forí jì wọ́n, iná láàgà fún Rahim lọ́bọ̀ Ọlọ́run náà. Oníbẹ̀dà bá ti ṣẹ̀, tó bá sì ti tọrọ dáríjì, mo ṣe tán àti dáríjì onítọ̀hún. Bó ṣe jẹ́nu Ọlọ́run ọba ti forí jì ẹ̀dá ni. Àmọ́ ẹ máa gbà pé la mahala lahu minal i'rab, tọ́lọ́run bá ti kọ̀ nǹkan ẹ má lẹ́ yí padà. Bó ṣe jẹ́nu.
Àfà, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a máa ṣe gangan báyìí?
Kò sí nǹkan méjì tá a ṣe. Dùnáwù náà ni, àdúrà náà ni. Torí mi mọ̀ pé la najata illa minallahi, kò sọ́nà mi àfàdúrà, àdúrà náà là á gbà.
Àdúrà. Àdúrà tí a fẹ́ ṣe yẹn, ṣé ní kíákíá báyìí ni àbí ẹ máa tún dájọ́ sí yẹn?
Ńgbà bá tún wá mọ́jọ́ sí èèyàn tí iná ń jó láti inú ẹ̀fẹ́ kan jóná tánu, àfi ká tètè ká gba tètè bẹ̀rẹ̀ àdúrà. Níta ṣe wọ́n pe àwọn ọmọ kéwú ká jòkó ká sì bẹ̀rẹ̀ àdúrà, kò jù bá ń lọ. Níta ṣe nu.
Ṣé lè ní àbí?
Iṣẹ́ ti bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ àdúrà náà nù. Á bẹ̀rẹ̀ àdúrà. Ẹ wò ó, ẹ bẹ́ẹ̀ bọ́ aṣọ inú ní tí ń jó yẹn máa gbọ́. Ó yá, ẹ tẹ́wọ́ àdúrà, ẹ tẹ́wọ́ àdúrà. Ẹjá bẹ̀rẹ̀ báyìí, ẹjá bẹ̀rẹ̀ àdúrà. Kúlínà yánà rùkú ní bàrídá wá sàlámù ní àlà Ibrahim wà rọ́dúbì ìkẹ́ ìdáfàjà lè náà ọmọ náà ẹ má máa ranjú sàmì díẹ̀.